Adarí wa bí wọ́n ṣe lè rìn tẹ́ra ò ní rìn àwọn ọmọ òun. Àwọn ọmọ mọ̀dé láyọ̀ ẹ tó pupa nù wọn kó tó tí pupa rẹ̀ sì kó tó lọ, ó sì pupa ní pupa rẹ̀ sì yọ sòǹbẹ̀ mú ni ah lábẹ́ igi inú òjò inú ẹ̀rùn. Èyí tó dúdú ló sì dúdú tó ń dán bíi kóró òsín mu ni ah lábẹ́ igi inú òjò ṣe bọ́ Ọlọ́run ni Ọlọ́run ní mú rírí jáde inú àìrí. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ah ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ẹ sọ́dúnrín, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ẹ ṣé bàbá, ẹ ṣé Olúwa, àdúpẹ́, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi kasira. Ẹ kálẹ́.
Ẹ̀dá láyé lórí ọ̀rọ̀ owó ni, gbogbo ìwà ẹ̀dá láyé lórí ọ̀rọ̀ owó ni. Ọmọ 20 ọdún tó ń wọ́wọ́ lọ́nàkọnà wọ́n á gbójú olójú.
Àṣogun láyé lóòótọ́, ọ̀ràn láyé. Ètí ń bà mí lẹ́rù ń bẹ̀ ni ìpayín keke tí àwọn arábìnrin, arákùnrin àtàwọn ọmọ kéékèèké yìí ti lò. Ọjọ́ mọ̀ lé ní 50 ọjọ́. Àwọn kan ní 56 days ni wọ́n lò ń bẹ̀. 57th day ni wọ́n dé. Ha. Nínú òjò, nínú òrùn. Ẹlòmíì ti ẹlòmíì kọ́, èmi gan ti rò pé kò sí bó ṣe wọ́n, kò sí bí gbogbo wọn ṣe lè pé dé. Wọ́n mà ní gbogbo wọn lọ pé dé. Lérò èèyàn á rò pé kò possible. Àmọ́ ní àjò òun yí Ọlọ́run kó tó di pó bẹ̀rẹ̀, ó sì níbi tó ń lọ. Ibi tó ń lọ la mọ̀, là ṣe ń wò sùn, là ṣe mọ ibi tí ó já sí, ibi tó ń lọ la mọ̀. A tún ti dé, ẹkú lé o, ta ló yẹ ti dé lálẹ́ yìí? Àwọn ìgbìmọ̀ ta lóye, àwọn tá a kóra wa sòdí wá fún ètò tá a jọ porí pọ̀, tá a jọ ṣiṣẹ́ ọpọlọ. Ẹ wọ́n tó ti pé, ìta ti pé, ìrọ̀ ti pé. Taofeek Ọmọtọ́ṣọ́, mo rí Sáfàdé Ọláìtàn, mo rí Gbadébọ̀ Ọláwọyìn, bàbá pupa. Ọ̀kan làwọn ni lónìí o, ọ̀kan làwọn ni Sanu, ọ̀kan làwọn Sanu Sanu, congratulations for Ògbómọ̀ṣọ́.
Mun yi murna.
Mo yi murna o.
Murna.
Ẹ ní mo yi murna.
Mun yi murna. We are happy.
We are happy. We are happy o. We are happy o. Inú tèmi dùn sẹ́, inú mi dùn gan. Ẹni tí inú ẹ̀ dùn ni kó wá sọ. Àwọn kan wà inú kú lóró ń jẹ. Báwo oríṣiríṣi tí wọ́n sọ lábẹ́lẹ̀, wọ́n ní àwọn kan ní wọ́n wà ń di àwọn jókòó bì kan, àwọn ń gbowó kinní kan. Ẹ mọ tí ó wá yà mí lẹ́nu jù. Ajia Bọ́lá Tahiru Sanuki Sanuki.
Yauwa.
Ah, yayi ko?
Kai kai ke mai kyau.
Kai ko mai kyau ko?
Fada mai kyau.
Eh, ko ba ba?
Haka yake.
Haka ne? Yawa.
Iṣẹ́ ti dáhùn.
Eh? Iṣẹ́ ó ń retí iṣẹ́ kankan pípíà ni. Àṣọ possible. Wọ́n mọ̀ ní wọn ò san kankan, wọ́n ní wọn ò san kiri ó kọ kíní wọn.
Ransom.
Eh? Wọ́n ní wọn ò san ransom o. Ọlọ́run ló tó. Wọ́n ní no ransom, no kíní release leader o, no gbogbo condition kankan. Wọ́n ní ìjọba ò ṣe condition kankan. Wọ́n sì rá àwọn ọmọ yẹn kó dé pé. Wọ́n mọ̀ ní wọ́n rí mẹ́jọ nù wọn kó láàyè. Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní là ń gbọ́. Mo mọ̀ pé it shall be confirmed. It shall be confirmed. Wọ́n ní wọ́n pa lára àwọn abductors yẹn, àwọn kí ló kọ wọn?
Àwọn aráabé wọ́n ní wọ́n pa lára wọn, wọ́n náà pa gan o, wọ́n sì kó mẹ́jọ láàyè. Òye agbọ́ húlẹ̀húlẹ̀ kò tó bá yá. À ń lọ bẹ́ẹ̀ lálẹ́ yìí. Àkàn bí wọ́n ṣe wọ̀lú, gbogbo wọ́n jọ rí bínú àwọn èèyàn ṣe dùn tó l'Ógbómọ̀ṣọ́, bí wọ́n ṣe wọ̀lú kí wọ́n dé padà. Gbogbo ọmọ tí kinní kan kó lóògùn ló kó padà, gbogbo ọmọ tákàrà kó wọ epo ló tún kó padà. Olúwa ò ṣe tòròfin ní adìẹ wọn tó kó èèmọ́ bọ̀, àwọn sì tún ṣe lukutu lukutu lukutu. Eh? Ah, it can only be God. It can only be God. It can only be God. Ẹ̀bẹ́ yìí náà gbọ́ ọjọ́ wo nìyẹn náà ní ọjọ́ Wednesday kọ́ nìyẹn àbí? Ẹ̀yin náà gbọ́ pé ó ṣẹlẹ̀ lọ́jọ́, ó ṣẹlẹ̀ oríṣiríṣi láti ẹ̀ ti gbọ́ bó ṣe ṣẹlẹ̀, bí bó ṣe ṣe POS, bó ṣe oríṣiríṣi, àbí kí ni wọ́n ló fà ní tẹ́yìn gbọ́? Wọ́n ní wọ́n ló gba POS, ó pín POS nǹkan lẹ́yìn náà gbọ́, àtẹ̀yìn náà lẹ́ gbọ́. Àwa ti tójú bọlé lórí ẹ̀, àwa ti tójú bọlé bí wọ́n ṣe pè mí pé ọjọ́ dàrú, kò ṣe gbogbo nǹkan ti fọ́jú pọ̀ o, fọ́pọ́mọ́yọ̀ ti ṣẹlẹ̀ lọ́jọ́ kankan mìíràn àti wá a sì gbọ́dọ̀ ṣiṣẹ́. Mi ò sí lọ́nà ibẹ̀, ń bá pe ọ́fíìsì Taofeek Ọmọtọ́ṣọ́bò ni wọ́n ní nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́, ẹ wá bẹ́ẹ̀ ṣe rìn lòun àti bàbá pupa bá gbéra wọn lọ. Gbogbo gbọ́ yìí sọ yìí oríṣiríṣi tẹ́ ẹ ti gbọ́, onílẹ̀ gbọ́ òkodoro rẹ̀ bó ṣe rí gangan, bó ṣe ṣẹlẹ̀, torí àwa tójú bọ inú ilé ibi tó ti ṣẹ̀ wá gan. Kódà arìn dé ibi tí wọ́n ti lọ gbé òkú ọmọ gangan, a sìn wọ́n débi wọ́n, a sìn wọ́n dé tẹ́. Ẹ wàá gbọ́ gbogbo ọ̀rìn kìnìún ẹ̀ lónìí, gbogbo ètò ẹ̀ ti gbọ́hùn, èyí tó bá jò tó ń bẹ̀ ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí sáàdùn lẹ́nu mi ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹni tó jẹ́ bí bàbá fọmọ yìí ó ṣàlàyé àwọn tí wọ́n wà ní ojú ibi tí kinní ti ṣẹlẹ̀ gangan, tí wọ́n ní direct link, kọ̀mándà OPC tó wà ní gáràjì ibẹ̀ yẹn. Arákùnrin yìí rìpíárà márúwá tricycle, rìpíárà tricycle ni, àmọ́ tí iṣẹ́ ò bá táyé bá ti wà, òun náà ní tricycle tiẹ̀, táyé bá ti yóò sáré já iṣẹ́ mọ́ra, ó yá sáré gbé mọ́níyà, gbé mọ́níyà fa, ó lọ padà, ó tún rérò UI tó pọ̀, yóò tún sáré gbé. Nígbà tí ó bá rìn bí ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún, owó ti dápò. Ẹ̀wọ̀ ọmọ tó ń struggle bẹ́ẹ̀, ẹ̀wọ̀ ọmọ tó ń struggle bẹ́ẹ̀, rìpíárà ni, òun náà tún wà fún rẹ̀, struggler. Ohun gbogbo yé Olúwa, torí a máa rò pé kí n rìn àjò yìí gan, Ọlọ́run sì mọ̀, ẹ̀dá ni ò mọ̀. Mò ń kí n pẹ́ kú lé ni. Tóbi lọ́ba ọmọ ìyá àfẹ́ ńlẹ́ o, òun ló ń bòde wa lálẹ́ yìí, olóńbòde ibi ọba darí wa sí náà ni o, ibi rẹ̀ ló darí wa sí o, torí wọ́n ní bára wájú bá ṣìnà ìgbẹ́ lára yòókù tọ̀ títí tí. Àwọn èèyàn wa ń bẹ ní ojúde Facebook lọ́hùn. Ridwan Lai Ridwan wà ní ojúde Facebook. Ẹ̀yin ni ò ní fi kankan dùn nínú ìran tó wà ń bẹ̀, torí ẹ̀ rí fídíò bí àwọn ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ti ń gbọ́rọ̀ ẹ̀ lórí rédíò. Adésóyè Ọmọtọ́ṣọ́ kì í pẹ́ kulé. Ẹ̀ka alẹ́ tí mo bá yín dáadáa.
Lagelu FM 96.7.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peters yòókù fún bí àwo. 50 Bitters jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àyà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra yọ̀.
Kó fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn, while our head office is at Ọ̀jájá Mall, Abraham Adesanya, Ajah, Lagos. To be our distributor, call 0704 318 3929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
Explore your dreams with Aptonic Fly. Explore your dream world with Aptonic Fly. Aptonic Fly.
Have you ever envisaged yourself turning your travel dreams into boarding passes, exploring the historic streets of London, experiencing the breathtaking beauty of Canada, or studying and reuniting with loved ones across the globe? At Aptonic Fly, we believe every journey begins with a dream, and we're ever ready to take your dreams across the sky and turn them into reality. From immigration consultation, study with work abroad, pilgrimage to Holy Land, tourism, and lots more. With Aptonic Fly, flight bookings, visa assistance, travel consultations, and many more become seamless. Our office is seated at Yellow Building, Efunsheton Road, Challenge Roundabout, Ibadan. Or visit our website at www.aptonicfly.com. Telephone 0907 457 0886 or 0915 577 5196. Aptonic Fly, achieving goals is our aim.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Camp Ground, along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọba Amoro Camp Ground, along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola, ìyá Anointing, Lady Evangelist ní Ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca Filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile Filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, no wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier.
Yeah, 2 years anniversary. Shoti cash, yeah. Noti cash, yeah.
Jẹ́ kó mọ̀.
You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòyún wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai, tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀: Divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office, opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Lagelu FM 96.7.
Àwa dé lónìí o, àwa dé lónìí o, àwọn àjùbà fáwọn àgbà ilé.
Ẹ kú ilé o, àti dé. Ṣebí kódékódé ni wọ́n là ta kò tó àti tá a ti dé o. Ẹ̀ka alẹ́ ẹ̀sìn kú ilé o. Ẹja ibì kan sáà láti bẹ̀rẹ̀. Ẹja bẹ̀rẹ̀ láti ti èsì ẹ̀lẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n fi bí inú mi ṣe dùn tó hàn ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Alẹ́ yìí a fẹ́ ṣàfihàn bí wọ́n ṣe wọlé tìlù tìfọn triumphantly, bí àwọn ọmọ tí wọ́n kó láti 56, 57, May 15 to be succinct, láti May 15 àwọn ọmọ tí wọ́n kó bí wọ́n ṣe wọlé. Ẹ á wàá fi bí wọ́n ṣe wà ń sìn nígbà tí mama principal tí wọ́n ń ṣèdúpẹ́ àáfìyún náà le, ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé rèé tí inú gbogbo èèyàn ló dùn, àfẹni tí ìbá ṣàbíyamọ ló kù. Ah, tálàyà rẹ̀ wà lókè ẹni bímọ. Wọ́n ní ìyá kan sọ̀rọ̀ ní táìmù kan, ó dà ń pa lọ lórí ètò náà, tó ní àwọn ọmọ ọmọ mi, grandma, ọmọ ọmọ mi méjì àtìyàwó ọmọ mi, wọ́n wà nù àti akó lọ. Ẹ wo irú ẹni tí ojú irú ìdílé yẹn tí ó ti máa rí láti bí ọjọ́ 66, 56 days, traumatizing 56 days. Ṣe rí trauma yẹn, mo rí ibi tó affect mama principal dé. Ìgbà tí màmá ń wò káṣukáṣu bí ìgbà tó jẹ́ pé wọn ò délùú ìrí ni wọ́n ń wò nígbà tí wọ́n ń gbé wọn bọ̀ pé màmá sì gbé mọ́tò lọ school níjọ́ tí kìíní ṣẹlẹ̀, á tún béèrè mọ́tò wọn. Mo ti rí i pé the woman is not yet in her sound mind.
She's been traumatized. Kìíní yẹn ti fòró ẹ̀ bí ìgbà tó ti fẹ́ dọ́pọlọ. Sọ pé téèyàn bá rìn tó bá dé bẹ́yẹn, èyí tó bá jẹ́ normal kínní, yóò sì máa wo ilé ńkọ́, ah, my dear ńkọ́, àwọn ọmọ mi, àwọn ọmọ mi ńkọ́, àwọn kínní kankan kan. Mọ́tò ni màmá kọ́kọ́ rántí pé mọ́tò mi, mọ́tò mi. Àwọn èèyàn máa rò pé wọ́n fẹ́, àwọn tí wọ́n bá gbọ́ mi ó máa fẹ́ criticize pé kíní kan. Irọ́ o, it's not the woman. The woman had been traumatized. Kìíní yẹn, ah, abẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ kéèyàn ti fẹ́ wọrí sẹ́ ẹ̀ now. Kò sí tí ò lè ṣe téèyàn bá téèyàn ro tó ro tó kọ́, kò ní mọ̀gbà tó máa já sí level pé kò ní kò yé mọ́, kò yé màmá yẹn mọ́. Ó ṣe mí láàánú. Ibẹ̀ yẹn ni ẹkún ti gbọ̀n mí nígbà tí màmá yẹn tó ń wò káṣukáṣu tó wá béèrè mọ́tò. Ibẹ̀ lẹ́kún ti gbọ̀n mí pé, ah, this woman ó ti wà affected. Àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, tí wọ́n sì memory yẹn, ẹ mọ what that memory will be for them. Anyway, ẹ jẹ́ ká máa jókòó, ká máa wo bí ó ṣe ń ṣí láwẹ́láwẹ́, torí mo need láti mọ kí ni wọ́n bá lọ́hùn, bó ni wọ́n ṣe rìn lọ́hùn, bó ló ṣe jẹ́ pé àwọn ọmọ yẹn yọ̀ kẹ́dé ó lọ́rọ̀ nu. Ìgbà náà làwa ẹsẹ̀ máa wò pé àbí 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 àkànṣe wọn ní organize something, organize làwọn kan sọ́fà bẹ́ẹ̀. Lóòótọ́ inú kú lóró ń jẹ bí wọ́n ṣe wí, wọ́n ní inú kú lóró ń jẹ, orò yòówù tó ń jẹ inú kú tó ṣẹlẹ̀ sáwọn ọmọ èyí. Àṣegbé kan ò sí, àṣepamọ́ là ń ṣe. Ẹ̀já ẹnìṣó, ẹ wá wò bí wọ́n ṣe wọlé sÓgbómọ̀ṣọ́ nígbà wọn lọ gbé wọn, bí wọ́n ṣe wọlé rè. Rewan ló wà lókè àbí Rewan, bí wọ́n ṣe wọlé sÓgbómọ̀ṣọ́ yẹn ni. Jẹ́ abẹ́rẹ́ láti bẹ̀. Ẹ lọ sórí Facebook, Lágelú FM 967. Ta ló yé lẹ́tọ̀.
Sọ báyìí o. Ogbó. Ẹ ṣé o, ẹ mọ̀mọ́ ṣe, ẹ̀yin náà ra àánú gbà o, ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé ẹ̀yin bàbá ọkọ mi, ẹ mọ̀ ṣe, Olúwa ṣeun, ẹ pàtó fojú ra àwọn ọmọ yìí, àṣà tó ń rí wọn. Ẹ wo mọ́tò wọn, ẹni o, káyà dìbò ló kù, ká dìbò ló kù o.
Mi ò máa rí, mi ò rí yín, mi ò rí yín lórí Facebook. Ó ní tí mo fẹ́ mú jáde, ẹ join Facebook, Lágelú FM 967. Mi ò rí yín, mi ò tí ì rí ẹ̀yin. Ẹ join Facebook. Ó ní tí mo fẹ́ mú jáde, mo fẹ́ kẹ́ ẹ wò ó bó ṣe ń lọ, mo fẹ́ kẹ́ ẹ wò ó. Ridwan, jẹ́ mo lè tún bẹ̀rẹ̀, jẹ́ kí wọ́n rí, jẹ́ kí wọ́n rí bó ṣe ń lọ, jẹ́ kí wọ́n rí bó ṣe, mo fẹ́ kẹ́ ẹ wò ó, mo fẹ́ ká mú nǹkan kan jáde nù tí mo dáṣẹ̀ lé yìí ni o.
Ògbómọ̀ṣọ́ báyìí o. Ògbó. Ẹ ṣé o, ẹ mọ̀mọ́ ṣe, ẹ̀yin náà ra àánú gbà o, ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé ẹ̀yin bàbá ọkọ mi, ẹ mọ̀ ṣe, Olúwa ṣeun, ẹ pàtó fojú ra àwọn ọmọ yìí, àṣà tó ń rí wọn. Ẹ wo mọ́tò wọn, ẹni o, káyà dìbò ló kù, ká dìbò ló kù o. Ìjọba ti padà ṣe ń tọ́ yóò ṣe báyìí. Yìí ní ṣe ọgbọ́n ọmọ dìbò lọ́dún yìí, tó o bá dìbò wàhálà ni. Yìí ní ṣe tó o bá dìbò. Ẹ ṣé, ẹ mọ̀mọ́ ṣe, Olúwa ṣe o. Àánú la rí gbà o. Bye bye o. Olúwa ṣe o. Ó dàbọ̀. My daddy. Hey. Hey.
Ọlọ́run á gbàdúrà wa. A tẹ̀lé láti lọ sí ibi tí wọ́n bá sin ọmọ náà sí. Ẹ́? Ọmọdékùnrin tí.
Ẹ̀yin náà ra àánú gbà o, ẹ kú rìn.
Fojú ra àwọn ọmọ yìí, àṣà tó ń rí wọn. Ah, ẹ wo mọ́tò wọn.
Ìgbà wọn ń wọlé rèé o, ìgbà wọn ń wọlé rèé. Bí wọ́n ṣe ń wọlé ńgbà wọn ń kó wọn bọ̀, òun nìyẹn. Ẹ máa observe bó ṣe ń lọ o. Mo fẹ́ mú nǹkan kan jáde ni o. Yín lórí, mi ò tí ì rí ẹ̀yin lórí Facebook, mi ò rí yín. Ẹ join Facebook, Lágelú FM 967, Lágelú FM 967. Please join me there.
Bye bye o. Olúwa sọ ó dàbọ̀, my daddy. Ẹ ṣé ibi mọ́tò táwọn ọmọ wà nù. Ah, ẹ wá dúró nǹkan tán kó lọ nù gbó. Ah,
Mo ní láti meet woman tó sọ̀rọ̀ ẹ, oníjàngbọ̀n kan báyìí ni ó jẹ́. Ah, Dìrísù àfọwọ́ vote. Dìrísù ti fẹ́ pé 18 nù, bóyá ó ti pé 18. Ọgbọ́n náà dìbò lọ́dún yìí, ọgbọ́dọ̀ dìbò. Bẹ́ẹ̀ ni à ń rí, tá a bá rí à sọ.
About this is the rescue team. Congratulations, congratulations, congratulations! Ògbómọ̀ṣọ́ kú oríire o. Àwọn military ló ń lọ yìí. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Orí tàtàkì Ògbómọ̀ṣọ́ la wà yìí o.
Àfẹni tí ìbá ṣàbíyamọ ló kù, abiyamọ tọ́lọ̀ ń fún lọ́mọ tó mọ bí ṣe rí. Ah ah, ọmọ ẹni kú yá ń sàn jọmọ ẹni nù lọ. Ọmọ nù ló ṣe wà títí títa ṣe ń rò, a ṣe ń rò pọ̀pọ̀lọpọ̀ ó lè ti kú. Àní òjò pa mí lálẹ́ Sátidé, Sátidé kejì sísìn mọ̀ ni ó jẹ́. Òjò yẹn pọ̀ gan, ó pa mí. Èmi gan tí mo wà nínú mọ́tò, òjò ṣe pa mí. Ah, mo wá délé, mo wá wo òjò tún pa mí tí mò ń wà nínú mọ́tò. Òjò pa mí, mo jáde kúrò nínú stúdíò kí n tó wọnú mọ́tò, òjò pa mí, mo tutù, mo tutù délé, mo sọ̀kalẹ̀ kí n tó dé, òjò pa mí. Mo wá wò pé irú òjò tó rọ̀ yìí, àwọn ọmọ kan wà lábẹ́ igi níbì kan tóòrùn ti pa lọ́sàn-án, tójò ń pa lọ́wọ́lọ́wọ́. Àwọn mélòó ni wọ́n lè ní sound health láti withstand tó ń ṣẹlẹ̀ yìí? Mo wá jókòó, mi wọlé, mi wọ sitting room, mo sílé, mo ti ṣílẹ̀kùn, mo wá jókòó síta, mo wá ń wòye bójò ṣe ń rọ̀, mo wá ń ronú pa àwọn ọmọ ẹ̀, mo sì ń sunkún. Wàláì, mi sọmọ́rọ̀ ńjọ́ tí mò ń sọ fún yín ni ẹkún ni mò ń sun. Nígbà tó mo sunkún tójú wú, mo tó wọlé lọ sùn lọ́jọ́ náà. Àwọn ọmọ ni wọ́n dé yìí.
A kú oríire nílùú Ògbómọ̀ṣọ́. A kí bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè. A kú oríire o, a kú oríire. Ìrìn àjò tẹ́ ẹ ṣe lọ sí ọ̀dọ̀ IG nìbàdàn, nílùú Àbújá, ó ti ṣe sórere o. We are saying congratulations to everybody. Congratulations, congratulations. Inú àwọn Ògbómọ̀ṣọ́ dùn lálẹ́ yìí o. We are really, really happy. Ògbómọ̀ṣọ́ can now sleep now. We can sleep properly. Congratulations. Ah, congratulations gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́.
Kò ń ṣògbómọ̀ṣọ́ nìkan, gbogbo abiyamọ can sleep soundly now. Mo ṣe bá mọrú oorun tí mo sùn lálẹ́ àná sí àárọ̀ yìí, Ọlọ́run ló yọ mí gbà mọ́ ńlá la pé mi àtẹnìkan tó ń ṣe competition tọ̀ bí ṣe mọ̀ là ń jọ wí mọ̀ tọ́ lè. Mo sùn gan. Ọlọ́run, Ọlọ́run, ah, ohun gbogbo yé Olúwa.
Lagelu FM 96.7.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available.
Olúwa sọ ó dàbọ̀, my daddy. Ẹ ṣé ibi mọ́tò táwọn ọmọ wà nù. Ah, ẹ wá dúró nǹkan tán kó lọ nù gbó. Ah, Ọlọ́run mọ̀ ṣe.
All right.
Back, they are back. All right, congratulations, congratulations, congratulations. Welcome, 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 welcome. Congratulations. Live at Takí roundabout. This is the rescue team. Congratulations, congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́, kú oríire o. Àwọn military náà lọ. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right, all right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Welcome, welcome. Congratulations, Nigerian. Ah, Ògbómọ̀ṣọ́, kú oríire o. A kú oríire, a kú oríire. The rescue. Oh, oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà báyìí. The rescue has been done. The rescue has been done. Congratulations. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà yìí. Wọ́n ti kó àwọn ọmọ wa dé o. Congratulations. Gbogbo oríta Ògbómọ̀ṣọ́ ló ti dàrú yìí o. Àwọn èèyàn wa ń dunnú tó ń yọ̀ nígbà tí wọ́n rí rescue team tó kọjá lọ sí tí wọ́n ń bọ̀ láti oríṣiríṣi náà là ń rí ní oríta Takí. They are saying congratulations and welcoming them now. Congratulations, congratulations. That's just their bus that just passed now. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà ti ń kí àwọn military tó ń bọ̀ láti operation. We just getting them now. Ah, a kú oríire nílùú Ògbómọ̀ṣọ́. A kí bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè. A kú oríire o, a kú oríire. Ìrìn àjò tẹ́ ẹ ṣe lọ sí ọ̀dọ̀ IG nìbàdàn, nílùú Àbújá, ó ti ṣe sóréré o. We are saying congratulations to everybody. Congratulations, congratulations. Inú àwọn Ògbómọ̀ṣọ́ dùn lálẹ́ yìí o. We are really, really happy. Ògbómọ̀ṣọ́ can now sleep now. We can sleep properly. Congratulations. Ah, congratulations o, gbogbo ẹ̀yọ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Ah, àwọn rescue team yẹn náà kọjá lórí Takí sí o. Say congratulations to them.
Wọ́n ti lo Ògbómọ̀ṣọ́ báyìí o. Ògbó. Ẹ ṣé o, ẹ mọ̀mọ́ ṣe, ẹ̀yin náà ra àánú gbà o. Ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé, ẹ̀yin bàbá ọkọ mi? Ẹ mọ̀ ṣe. Ah, Olúwa ṣeun. Ẹ pàtó fojú ra àwọn ọmọ yìí, àṣà tó ń rí wọn. Ẹ wo mọ́tò wọn ẹni o. Káyà dìbò ló kù, ká dìbò ló kù o. Ìjọba ti padà ṣe ń tọ́ yóò ṣe báyìí. Eunice ọgbọ́n ọmọ dìbò lọ́dún yìí. Tó o bá dìbò, wàhálà ni. Eunice tó o bá dìbò. Ah, ẹ ṣé, ẹ mọ̀mọ́ ṣe. Ah, Olúwa ṣe o. Ah, àánú la rí gbà o. Bye bye o. Olúwa ṣe o. Ó dàbọ̀. My daddy. Ẹ ṣé. Níbi mọ́tò táwọn ọmọ wà nù. Ah, ẹ wá dúró nǹkan tán kó lọ nú gbó. Ah, Ọlọ́run mọ̀ ṣe.
All right, they are back, they are back.
Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ní Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Happy 48th anniversary!
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run. À ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Lagelu FM 96.7.
Ní báyìí kò yé mi mọ́.
Ẹ kalẹ́, ṣé ń gbọ́ mi sà?
Ẹ̀hẹ́n, dókítà, mo ti ń gbọ́.
Yes sir. Ẹ mo ti ní ẹsẹ̀ yẹn actually, téèyàn bá máa ṣe stages sí àwọn operation yẹn máa ti pọ̀ jù. Ẹ wọ́n lè ṣe four stage because kìíní yẹn ti heal in the wrong way, ó ti pẹ́. Ó ti pẹ́ jù ju kan ṣe kìíní. Plastic surgeon máa work on it, orthopedics náà máa work, but first of all náà a máa need láti ṣe àwọn àyẹ̀wò náà, x-ray gbogbo ẹ̀ láti wo bí àwọn kìíní yẹn ṣe rí. Ní a bá ti wá ṣe àwọn àyẹ̀wò yẹn, à á lè mọ.
Dr. Adékànbí ni mò ń bá sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n. Àwọn tí ò bá gbọ́ ètò Ibi Ayé ń Lọ lọ́jọ́ Monday tó kọjá, wọ́n máa wò pé ẹsẹ̀ wo, pé ẹsẹ̀ wo ni, wọ́n máa wò pé ẹsẹ̀ wo. Ẹsẹ̀ arákùnrin, kí ló kọ ọmọkùnrin yẹn? Ẹ súnmọ́ kínní.
Sodiq Ọláìdé.
Ẹsẹ̀ Sodiq ni o. Dr. Adékànbí ni mò ń bá sọ̀rọ̀. Mo fi fídíò tí wọ́n fi ránṣẹ́ sí mi, mo fi ránṣẹ́ sí wọ́n á understudy ẹ̀. O kìíní ìdáhùn tí wọ́n ń fún mi ni wọ́n ń mú lọ tí mo ṣe ní ọ̀pọ̀lọpọ̀ òní mọ ẹsẹ̀ wo, ẹsẹ̀ wo ni wọ́n dókítà ń sọ. Ẹsẹ̀ Sodiq Ọláìdé ni dókítà ń sọ. Kíní kí ló fa tó di pa à ń gbẹ́sẹ̀ Sodiq Ọláìdé kiri?
Ó ní accident lẹ́kọ̀ọ́ ní Tinka.
Ní Tinka.
Ní January ọdún tó lọ, on the 11.
January 2025.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti pọ́dún kan ní January ọdún yìí.
Ẹ ó ti pọ́dún kan. On the 11 òní ní 11, òní ló gbé ọdún kan àtòṣù 7.
Ó ti lé lọ́dún kan báyìí. Ló pé ọdún kan àtòṣù 7. Ẹ̀yin abiyamọ, ẹ wo bá a ṣe ń fìlì fún ọmọ tí yẹn kó lọ gbó. Wọ́n ti káwọn ọmọdé nísìn, nígbà tí ó bá ìjọ mélòó tó jọ mélòó, wọn ó ti jẹ̀bò, wọn ó ti padà sípò, nǹkan ó ti padà sí nọ́mà. Àìpẹ́ gbàgbé ṣe rí ìgbà téèyàn ti bá wà nínú ìnira, ìlọ́jọ́ pẹ́ tí gùn. Téèyàn bá ti wà nínú ìtura, kì í pẹ́ tásìkò fi kọ̀. Àwọn tí wọ́n wà ní ìnira gbà náà tọ́lọ́run jẹ́ wọn kú dé, ìjọba ó dá sí i, àwọn individual ó dá sí i, kìíní kan. At the end of the day, àwọn ọmọ ẹ̀ ó jẹ̀bù pátápátá. Ọmọ kan tí ó wà ní ọkàn mi lọ́wọ́ tí mo fẹ́ kó jẹ̀bù, ó ní Sodiq Ọláìdé tí mo gbé wáyé o.
Ọláìdé.
Ẹni tí ò bá gbọ́ ètò Monday tó kọjá, mo mọ̀ pé yóò ṣàjòjì lójú yín, ṣùgbọ́n talẹ́ yìí, torí hàn tí ò gbọ́ Monday, mo ṣe gbé wá lálẹ́ yìí. Ìjọ tá a gbé wá ní Monday, ẹ sì máa gbóhùn dókítà, a sì máa sọ̀rọ̀ dé ibi èló la lè ní ìtọ́mọkùnrin ó fi tún jọ èèyàn padà, èló la lè ní tí dókítà ní ah gbọ́dọ̀ bí 800, 850, káṣá ní bíi 1.2 yóò padà dèèyàn. So far, bá a ṣe lò ní Monday, àwọn èèyàn ń dìde. Sodiq dúpẹ́ lọ́wọ́ yín, ìyá Sodiq dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, àmọ́ ó sì jìnnà sí ní tá à ń rò, ó jìnnà sí ní tá à ń rò. Àti rí close to 300, àti rí 300, àbí ó dà ń pé 303,000 last calculation. Wọ́n dẹ̀ la need 850,000. Ìnira ẹ̀ pọ̀. Mo rí àánú ọmọkùnrin ṣe mí ní Tin Can Island.
Bẹ́ẹ̀ ni sà.
Ó kàn fẹ́ cross ọ̀nà lásán.
Ó fẹ́ fóònù ni. Ó fẹ́ cross ni, ó fẹ́ lọ wẹ̀.
Tírélà tó wá ń kọjá bá kó aṣọ ẹ̀ Aṣọ ẹbí tí wọ́n lọ fi ṣe òbóyòkú obìnrin bíi òkú kan ló lọ àtàwọn ẹgbẹ́ rẹ̀ kankan, òun padà kó padà wàá sùn nílé ní ìdajì tó ń bọ̀ ló cross ọ̀nà.
Òun ló ń wọ́ lọ ní títì.
Ṣé mọ́tò tiẹ̀ gangan, mọ́tò tí wọ́n ẹ̀ṣẹ̀ fún kó fi kẹ́rù, tí ẹrù ti kún, ṣùgbọ́n waybill sì dá dúró.
Ló ń dá dúró tí ò jẹ́ kó gbẹ́rù yẹn lọ tó fẹ́ Bẹ́ẹ̀ ni, tó fi ní accident.
Waybill ló dá dúró. Ta ló yé? Ọlọ́run nìkan ni. Ọlọ́run mọ reason tí waybill fi dá dúró. Ìgbà tá a bá fẹ́ ṣe lọ́hùn, á máa wò pé àbí torí accident gbọ́dọ̀ l'accident waybill ṣe dá dúró ni. Irọ́ o, accident náà ó nídìí, àmọ́ Ọlọ́run nìkan ló yé, kò yé èèyàn. Ń bọ̀, jẹ́ kí n gbọ́ Saidi Sọdíkì.
Ọláìdé.
Ọláìdé kò lè wá sí kulu, àmọ́ àṣà àti ìrọ̀lẹ́ yìí ó sì ń bẹ̀ yìí, ó ń bẹ̀bẹ̀ o, ó ń rèé.
Pé káwọn ọmọ Nàìjíríà ṣàánú mi, kán ràn mí lọ́wọ́, ẹni mọ̀ nira, ẹni mọ̀ fowó.
Ẹ lọ sórí Facebook, ẹ lè rí tí mò ń wí.
January 2025, January 11 ni mo ti ní accident o.
Irú ẹsẹ̀ yín ni Sodiq ní di January January 11, irú bẹ́ẹ̀ ṣe rí ni.
Nígbà tí mọ́tò ní mọ́tò gbá mi o.
Ẹ wo ẹsẹ̀ Sadiq nsìn, ẹ wò ó, ẹ wò ó, Lágẹ̀lú FM 967 lórí Facebook, ẹ lọ wò ó. Sodiq ló Sodiq nù.
Ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni mọ̀ nira, ẹni mébi o, ẹni mọ̀ nira, ẹni sọ̀rọ̀ mu wa o. Ẹni lè gbà mí kó nù sọ̀rọ̀ tí mo wà yìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o, ẹni mọ̀ nira o. Nínú ìnira mo wà o, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹni dààmú o, ẹni rí lórí bá ń pọ̀nà o, ọ̀nà yóò ní dí o, ẹ ṣàánú mi o. Ìṣòro mo wà, ó ti fún mi lókun ẹ̀mí báyìí o, àti rìn àti dìde ìṣòro ló jẹ́ fún mi o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà rere o, ẹni mọ̀ nira láyé yín o. Ẹ ṣàánú mi o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún mi o, ẹni mọ̀ nira o, ẹ ṣàánú mi o, ẹni mọ̀ nira. January 20.
Ó nínú ìnira ló ń wà, ẹni mọ̀nú ẹni inú ò ní mọ̀ nira. Ó nínú ìnira ló ń wà o, ó nínú ìnira ló ń wà o. Mi rò pé tí ì rí ẹ Ridwan nìkan ló wà lókè, ó ń rèé. Ẹ̀yin ẹ wò ó, ẹ wọ ẹsẹ̀ Sodiq o, ẹ wo Sodiq o. Ẹ ní mọ̀ nira o, ẹ ní mọ̀ nira o. Ẹsẹ̀ bíi tí ń tẹ́lẹ̀ òun lórí báyìí o. Ẹ ní mọ̀ nira o, ẹ ní mọ̀ nira o. Ẹ Olúwa o, ẹ nù já tún gbọ́ etí ẹ mo nígbà tí dókítà ń ṣàlàyé ẹ Jẹ́ àtúngbọ̀ gbà tí dókítà ń ṣàlàyé ẹ̀, mo fẹ́ kí wọ́n wá gbọ́ ńgbà dókítà sọ̀rọ̀ àsọdélẹ̀. Ẹ rí i pé mo gé láàrin ni ẹsẹ̀ Sodiq lẹ̀ ń wò yìí o. Ẹ̀yin náà ẹ lọ wò, irú ẹsẹ̀ yín náà ló wà lẹ́sẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ẹ wo ń tẹ́sẹ̀ Sodiq dà. Promising child, ọmọ tí ò fẹ́ dòbí láàmú, ẹni bàbá rẹ̀ ti abandon ẹ̀ fún yín ti pẹ́ Àtàwọn yòókù.
Láti kékeré. Láti kékeré.
Ẹ̀yin náà ti ń ṣayé lọ, tí ẹ ti ń cope, àmọ́ ẹ̀yin náà ti tó mi, ẹ jókòó tì wọ́n, ẹ gbà, ẹ gbò, ẹ ń tọ́jú wọn. Ẹ wo ibi tí Ọlọ́run gbà yọ. Àwa máa wò pé Ọlọ́run nìkan rìn àjò ayẹyẹ. Ẹ wò ẹni tí dókítà wíìrè Sodiq lẹ́ ń wò wọ́n o.
Even that surgery may not even be guaranteed because part of the leg is dead already. Yeah.
Èyá.
But tó ẹ̀ pé another option is amputation. Tó bá dẹ̀ sàn tán, wọ́n á lè fún ní prosthesis tó fi máa support ẹsẹ̀ ẹ̀. That's another way, prosthesis, because nǹkan tí mo rí yẹn, tó wà tẹ̀ ṣe surgery yẹn gan, there is no how it can return to even close to normal of how it is. Because tó wá pé gbàrà tó ṣẹlẹ̀ yẹn ni wọ́n tètè intervene, I would have say it's correctable, but from what I can see, I can know it's not this is more of a 50-50 kilo.
Yeah. Ah. 150 50 ó lè Anything.
But wọ́n á ṣe x-ray, wọ́n á ṣe àwọn.
Okay. Ó dà, a máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay, sir. Okay.
Ẹ̀gbọ́n sẹ́, amputation yẹn, tá a bá máa jù sí ìjù sọ̀hún, bí èló ni ká máa view?
Hopefully kan tí ò bá ti ní ibẹ̀ jẹ́.
Ṣé ẹ lè ṣe láì nídìí ẹ̀jẹ̀ ni?
Ẹ no, ká ṣàṣẹ pé ẹ̀jẹ̀ tí wọ́n bá rí ẹni tó máa donate, àwọn ẹni tó máa donate ẹ̀jẹ̀ méjì sí mẹ́ta, ó yẹ kó tó. Ẹ̀jẹ̀ méjì gan ó yẹ kó tó, but ẹ mọ̀ PCVN ló máa determine, ó láwọn a máa wọn ìwọ̀n ẹ̀jẹ̀ wọn. So ìyẹn ló máa determine. But from what I can see, jẹ́ ọba tí ojú yín jọ̀jẹ̀ ó ṣe ẹ̀jẹ̀ méjì yẹ kó tó. So rárá, 800, 850 ó yẹ kó parí amputation àti oògùn àti dressing.
Tó, Ọlọ́run kún wa lọ́wọ́. Ẹ ṣé, doctor, thank you.
So tó bá wá san, èèyàn á wá wá prosthesis tó máa size ẹsẹ̀ so that a lè máa rìn normally. Actually, it might sound hard, but that amputation is the best for him. Tí ọba fẹ́ fún yàn ní professional advice.
Okay, sir. Ó dà.
So that I can work on it, but pẹ̀lú situation, it can work. But with amputation tó bá ti sọ tán, a lè rìn. Alọ́kọ̀ máa rìn pẹ̀lú support.
Ó dà, doctor. I'll get to you, sir.
No problem.
Ẹ ṣé.
Bá ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun láyé. Ogun láyé o. Bóyá ń bá ti múra ìjà kí n gbé bọ́n dání.
Mo ti sọ fún dókítà pé tá bá máa nídìí ẹ̀jẹ̀ mẹ́ta kí wọ́n, èmi ti donate kan, méjì ló kù tá a máa wá. Ẹ̀mọ̀ kí normally every month máa ń donate until recently tí wọ́n ní pè mí ó donate ẹ̀jẹ̀ kan, àbọ̀ I need 850. Gbogbo ohun tí a wá ti rí Johnson àti rí 303,000 ní kòtò àánú lọ́wọ́, àká ní a sì nídìí bóyá bíi 600,000. Mo mọ̀ pé nìkan lè gbé òkòtò àánú dà, mo mọ̀ pé nìkan lè gbé. Ẹ jọ̀ọ́, èyí tí mo ṣe ní kí màmá ẹ̀ ò tún padà wá láyé nìkan kan. Èwo ní kíní tó ń wọ́sẹ̀ ńlẹ̀? Kò sí time, no time to waste time.
FCMB ní account number yẹn.
FCMB,
Òkòtó Àánú Multi Service Ventures.
Òkòtó Àánú Multi Service Ventures.
47 46 10 80 10.
47 46 10 80 10.
FCMB ní account number yẹn.
Màmá, ẹ rawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn, àwọn abiyamọ.
Òkòtó Àánú Multi-Service Ventures.
Ní ẹ̀yin náà o, mo ti gbé gbẹgbẹ tọ̀ láti bí ọdún 7 ó ti sú mi o.
47 46
46
Géńdé ọmọ náà, 28 years ní
10
1 80
arò ní náà ẹ̀yin ọmọ yóò ní mọ̀ nira ń gbà kọ̀ọ̀kan o.
10.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún un náà lẹ́nìkejì ẹ̀.
Ẹ láti Lẹ́nìkejì, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ò ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Arò ní ní kò ní nìkan ní.
Ẹ jọ̀ọ́, FCMB ní account number yẹn.
Torí
Òkòtó Àánú Multi-Service Ventures.
Ridwan lójú Facebook jọba tó fi bá ń tún fi Sodiq sí tó kó àpè fáwọn ẹ̀ kẹ́yìn náà wò ó.
47 46 10 80 10.
Kò lè rìn.
Ọlọ́run ní fọmọdé yín náà láàmú, ẹ jọ̀ọ́.
FCMB ní account number náà.
Kò lè rìn.
Kò lè rìn, ó
Ó ń fìdí
47 46 10
Bá fẹ́ lọ ṣeré níta, yóò fìdí wọ́ bọ́ta ni. Bá fẹ́ wọlé, yóò fìdí wọ́ wọlé ni o.
Olúwa o.
Kò lè rìn.
80 10.
Kò lè fẹsẹ̀ yẹn.
Olúwa, Olúwa, Olúwa.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ní fọmọdé yín náà láàmú.
Àmín.
Ọlọ́run ní fọmọdé yín láàmú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọmọ kan tún rèé, nkúkú mọ̀ wọ́n rí rírí ìyá rẹ̀ torí pé wọ́n wá sórí ètò náà ni ẹ ṣe rí pẹ̀lú mi àríra ńjọ́ la ríra kẹ́yìn.
Ìjọ tọ́ọ̀sì.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Iṣẹ́ tó Olúwa mi rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tolúwa mi rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Madam, Ọlọ́run ṣèyanu.
Ẹ ṣé o.
Ká tó dé lọ́sẹ̀ tó ń bọ̀, á rí ìyìn ayọ̀ kín à ń bọ̀, á wà jẹ́ ó jíṣẹ́ fún yín pé Ọlọ́run ti bá a ṣe débì kan.
Ojú ò ní tì yín.
Ọlọ́run ojú Ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń dìde, mò ń dúpẹ́ lọ́wọ́ yín.
Àrò ní náà yín náà o.
Thank you so much. Òkòtó Àánú Multi Service Ventures, FCMB, 4746 1080 10. Ẹ̀yin náà ni o, ẹ̀yin ni òǹrẹ́ ǹríjọba, òǹrẹ́ nìkankan, òǹrẹ́ olóṣèlú, òǹrẹ́ nìkankan dìde kó gbowó gbé fún mi. Bàbá ṣe rírí ṣe báyìí náà la máa dìde tá a ṣe. Ọlọ́run dẹ̀ ń fún wa láṣeyọrí ṣe. Mo mọ̀ pé yìí náà ò tún ní gbẹ̀yìn. Ta ló yé?
Àwọn ènìyàn ó mọ̀ yín.
Orúkọ mi ni Musliudeen Alamode Yakin, tí gbogbo ayé mọ̀ sí Àáfàá Alálòpọ̀n.
Ẹ dákun, kí lẹ mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí ó jẹ́ àǹfààní fáwọn èèyàn wa?
Tí mo mú wá fáwọn èèyàn ni ọ̀rọ̀ nípa bí àlìjánu ṣe máa ń yọ àwọn èèyàn lẹ́nu.
Tó bó la ṣe mọ̀ pé àlùjánu yọ èèyàn lẹ́nu?
Bá a sì mọ̀ pé àlìjánu yọ èèyàn lẹ́nu, ẹni tọ́rọ̀ ẹ̀ bá ti ń tàsí tán wí ọ̀rọ̀ súná ọmọ tí ń sọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ ẹ̀ ti ń tàsí tó yàtọ̀ sí gbogbo èèyàn, táwọn èèyàn náà rí pé ọ̀rọ̀ yóò bára mu mọ́, irú ẹni bẹ́ẹ̀ àlìjánu ló yọ lẹ́nu.
Tí a bá rí èèyàn tí ń dá sọ̀rọ̀, tí ń sa pépà sa kankan, ẹ dákun, ṣé àlùjánu náà ni ó ń yọ lẹ́nu?
Nígbà míì ó máa ń jàǹjànù.
Congratulations!
Wọ́n ti lo Ògbómọ̀ṣọ́ báyìí o.
Kólò bí àwọn tí wọ́n ń ṣe
Ẹ mọ̀mọ́ ṣe, ẹ̀yin náà ra àánú gbà o. Ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé, ẹ̀yin bàbá ọkọ mi? Ẹ mọ̀ ṣe, Olúwa ṣeun. Ẹ pàtó fojú ra àwọn ọmọ yìí, àṣà tó ń rí wọn. Ẹ wo mọ́tò wọn ẹni o, káyà dìbò ló kù, ká dìbò ló kù o. Ìjọba ti padà ṣe ń tọ́ yóò ṣe báyìí. Yìí ní ṣe ọgbọ́n ọmọ dìbò lọ́dún yìí, tó o bá dìbò wàhálà ni yìí ní ṣe tó o bá dìbò. Ẹ ṣe, ẹ mọ̀mọ́ ṣe, Olúwa ṣe o. Àánú la rí gbà o. Bye bye o. Olúwa ṣe o. Ó dàbọ̀, my daddy. Ẹ ṣé. Ibi mọ́tò táwọn ọmọ wà nù. Ah, ẹ wá dúró nǹkan tán kó lọ nú gbó. Ọlọ́run mọ̀ ṣe.
All right. All right, they are back, they are back. All right, congratulations, congratulations, congratulations. Welcome, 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 welcome. Congratulations. Life attacking roundabout. This is the rescue team. Congratulations, congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́ kú oríire o. Àwọn military ló ń lọ yìí. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV.
Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right, all right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Welcome, welcome, congratulations, Nigerian. Ah, Ògbómọ̀ṣọ́, a kú oríire o, a kú oríire, a kú oríire. The rescue. Oh, oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà báyìí. The rescue, the rescue has been done, the rescue has been done. Congratulations. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà yìí. Wọ́n ti kó àwọn ọmọ wa dé o. Congratulations. Gbogbo oríta Ògbómọ̀ṣọ́ ló ti dàrú yìí o. Àwọn èèyàn wa ń dunnú tó ń yọ̀ nígbà tí wọ́n rí rescue team tó kọjá lọ sí, tí wọ́n ń bọ̀ láti oríṣiríṣi náà là ń rí ní oríta Takí. They are saying congratulations and welcoming them now. Congratulations, congratulations.
Fẹ́ káwọn ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́ ni o. Iṣẹ́ mọ́tò mo ń ṣe o, mo l'accident ni o. Láti January 2025 11. Ẹ ṣàánú fún mi o, Ọlọ́run máa gbé ẹsẹ̀ mi o. Mi sì tí rí ìrànlọ́wọ́ kankan o. Jẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣàánú mi o. Inú ìṣòro mo wà o, inú ìnira mo wà o. Ẹ ṣàánú mi o. Nǹkan tí màá jẹ mo wá lọ, iṣẹ́ mọ́tò mo yàn láàyò. Mo rò pé mo lọ, mo wá nǹkan tí màá jẹ lọ láàárọ̀ kùtùkùtù ni o. Ọjọ́ Sunday, January 11, ni mọ́tò gbá mi lójú ọ̀nà. Ẹ ṣàánú fún mi o. Ẹ ní mọ̀ nira, ẹ ní dààmú o. Ẹ ṣàánú mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi nínú ìṣòro mo wà o. Ẹ ṣàánú mi o, ẹ ní mọ̀ nira o. January 11, 2025 ni mo l'accident báyìí o. Ẹ ṣàánú mi o. Iṣẹ́ mọ́tò ni mo ń ṣe o. Ṣùgbọ́n mi ò wa mọ́tò mọ́ àfi tí mọ́tò gbá mi o, ẹsẹ̀ mo fi ń rìn lọ o. Mọ́tò yà wá gbá mi o. Ẹ ṣàánú fún mi o. Fẹ́ káwọn ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́ ni o. Iṣẹ́ mọ́tò mo ń ṣe o, mo l'accident ni o. Láti January 2025 11. Ẹ ṣàánú fún mi o, Ọlọ́run máa gbé ẹsẹ̀ mi o. Mi sì tí rí ìrànlọ́wọ́ kankan o. Jẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣàánú mi o. Inú ìṣòro mo wà o, inú ìnira.
Bólẹ̀ tó bólé. Àwọn míì wọ́n ní èèyàn mẹ́rin ni wọ́n á lọ́bí ọjọ́ èèyàn jábúrátà ni ó mọ̀ tí wọ́n mọ̀ pa lọ́jọ́ náà tí wọ́n gún lọ́bẹ̀. Kọ́mídà Akínyẹmí ṣe é gbọ́ ni. tí Ọjọ́ wọ́n ní wọ́n pààyàn gan.
Gbogbo ẹ̀ là ń gbọ́. Bẹ́ẹ̀ ni, ó lágbára pọ̀.
Wọ́n náà pààyàn gan o.
Ó pọ̀. Wọ́n ń gbé àwọn ìbọn ńlá ńlá jáde tí wọ́n sì ń shoot báyìí.
Ní ọjọ́ ṣe é lébẹ̀ ni.
Ah, kì í ṣe pa débẹ̀, ṣùgbọ́n gbogbo ìròyìn yẹn tá à ń gbọ́.
Ṣé n tẹ́ ń gbọ́? Ẹ̀yin wọ́n ní.
Ó dàbẹ̀ pé kọ̀rọ̀ kan wà tí àwọn èèyàn yẹn ń lúgọ sí, tó ṣe wípé wọ́n ti ń wà ńbẹ̀ tipẹ́. Ìjọba níṣẹ́ láti ṣe láti fọ gbogbo bẹ̀ yẹn.
Wọ́n á kó mọ́ jáde, wọ́n pa àwọn èèyàn gan.
Wọ́n sì Ọlọ́run kó ṣàánú wa ń lu yìí.
Olúwa o. Oríṣiríṣi la ti gbọ́, àmọ́ ń bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. A ti wọlé tọ̀ àwọn òbí ọmọkùnrin tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ lórí ẹ̀. A ti wọlé tọ̀ wọ́n, wọ́n sì ṣàlàyé bí ìrìn àjò yẹn ṣe rí. Kódà bó ṣe kúrò, bó ṣe dìde kúrò níbi tí ó ti ń ṣiṣẹ́ tó gbé márúwá, a mọ bó ṣe rìn. Èèyàn mélòó ló kú tẹ́yìn gbọ́? Èèyàn mélòó ló kú tẹ́yìn gbọ́? Sẹ́yìn náà gbọ́ pé wọ́n ló gba POS, ó transfer owó nǹkan kan ní iṣẹ́ rántí. Àmọ́ àwa ní direct source tí ó ṣàlàyé ìbírí àjò ṣe rí lọ́jọ́ yẹn. Ẹ sì gbọ́ lórí ètò ìlálẹ̀. Kọ́mídé Akínyẹmí, ẹ pẹ̀lẹ́.
Ẹ kalẹ̀.
A máa kú oríire tàwọn ọmọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Torí mo mọ̀ pé aṣọmọdọ̀tun ní.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà ni ọkàn wa gbọgbẹ́, ṣùgbọ́n láti gbà tá a ti gbúrò ayọ̀ yìí, ìdùnnú ṣubú láyọ̀.
Àní láti gbà mo ti gbọ́ látàrí mo sùn débi pé mo fẹ́ tọ̀ lé.
Ìdùnnú ṣubú láyọ̀. Bó ṣe rí, bó ṣe
Mo sùn gbogbo ara mo sùn pátápátá sí gbogbo iṣan mi.
Bó ṣe rí lára gbogbo Nàìjíríà ara dẹ̀ wá, ara dẹ̀ wá, inú wa dùn.
Tó relax.
Bó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àfi ẹni tí ì bá ṣàbíyamọ.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn.
Kò sí abiyamọ tí ó fẹ́ ọmọ mi kú sànjọmọ mi nù lọ. Orí ọmọ mi nù ìrètí pípẹ́ tí sọkàn láàárẹ̀ ni pé yóò dé, yóò dé, yóò ṣe bó sọmọ bá kú àti rí sàárè rẹ̀ kó ti kú. Ó yẹ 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 á ké á ṣe gbogbo ẹ̀ ń gbòòrò á ní iná líla ìwà iná ilé ìrọ́jú. Ọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ti mú nǹkan rẹ̀ padà, ọkàn ọmọ kú ń bẹ̀. Àmọ́ ọmọ tá a gbọ́ pé ó kú, tá a sì nírètí pé yóò sì dé ńjọ́ kan, àmì tí wọ́n ti ẹ̀ máa yọjú sí ilé nǹkan kan, wọ́n sọ, ah, ọmọ yìí sì ń bọ̀ títí tí ó fi dé, orí rẹ̀ lọ́kàn wà. Àmọ́ gbogbo yé Olúwa, Ọlọ́run mọ̀ tó ń ṣe. Àrí boost fìlà tèmi dà.
Fìlà wà, ọ wà.
Ẹ bá mú, ẹ bá mú, màá change fìlà.
Wọ́n fi lè yín, wọ́n fún yín, wọ́n fún yín.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣe atọ́kùn. Ẹ Ẹ rí i pé tí bá ti wá báyìí, tá a bá ti ní nǹkan tuntun fún àwọn aráàlú tí ó ṣe wọ́n láǹfààní náà lẹ́ máa ń wá.
Tẹ bá ní nǹkan já lórí ètò lókù, kì í ṣègbà tí bá a ṣe
Orúkọ mi ni Comrade Kẹ́hìndé Akínyẹmí JP, aláṣẹ àti olùdarí àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, CEO Human Rights Center, tá a wà ní Agodi Gate lẹ́gbẹ̀ẹ́ ilé ìpọ́lá Sheu Old Ife Road nílùú Ìbàdàn bí. Ohun tó gbé mi wá sórí ètò lálẹ́ yìí, ó ní àǹfààní ńlá ràbàtà fún gbogbo ọmọ Nàìjíríà tó ṣe wípé ó sọ̀kalẹ̀ sí ìlú Ìbàdàn wa ń bí. Káàkiri Nàìjíríà ní àǹfààní yìí sì fẹ́ rìn lọ, ṣùgbọ́n ní ìlú Ìbàdàn láti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Conference ọlọ́jọ́ 3 láàdẹ̀ fi ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ yìí. Ètò yẹn ni à ń pè ní Global World Wealth Redistribution Project.
Ogun.
Global.
Ẹ̀yà mi ẹ fún mi ní.
Ogun díẹ̀.
Ìlà tí mò ń lò.
Global Wealth Redistribution
Global Wealth Redistribution.
Redistribution Project. A rí i pé tẹ bá fọ́ sí wẹ́wẹ́, ẹ rí i pé àtúnpín ọrọ̀ káàkiri àgbáyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Àtúnpín ọrọ̀ káàkiri àgbáyé. Àwọn mẹ̀kúnnù pọ̀ jù olówó lọ, ṣùgbọ́n ìwọ̀nba péréte ló wà nípò pé wọ́n ti yó, wọ́n ti wà lókè pátápátá. Àyè pọ̀ lókè, ṣùgbọ́n kò ìsàlẹ̀ yìí ti kún.
Bámúbámú là á yó. Àwa ò mọ̀ pé bí ń pẹ́ nìkan kan,
Bámúbámú là yó. Tí ẹ̀ ń pọ́n máa ń lówó ń ṣọ̀rẹ́ olówó, àwọn tí bí wọ́n ń kọ́ tó bẹ́yìn bá fẹ́ kúrò nínú ipò kòsíkòsí tálákà, irú ètò tó délẹ̀ yìí ló gbọ́dọ̀ sáré tètè wá darapọ̀ mọ́. Kí là ń pè ètò yìí? Ó ní AI. Ẹ gbọ́ pé AI ti ń sọ àwọn èèyàn dọlọ́rọ̀ nísìn. Ayé ìjọ́un ni pé tá a bá sọ pé èèyàn mílíọ̀nìà ni, ńgbà tẹ́ ẹ bá wojú ẹ̀, ẹ rí i pé kì í ṣọmọdé, àgbàlagbà ni. Ṣùgbọ́n lóde òní tá a wà yìí, pẹ̀lú digital technology, àwọn ọmọ kéékèèké ni wọ́n ń di mílíọ̀nìà, wọ́n ń di multimillionaire nípasẹ̀ AI Auto Metaverse. Ètò yẹn ni AI Auto Metaverse. Àwa fẹ́ ṣe conference ọlọ́jọ́ 3 nílùú Ìbàdàn láti fi ṣíde ètò yìí káàkiri Nàìjíríà. Tó bá ti kúrò nìbàdàn, ó ń lọ Àbújá, ó ń lọ sẹ́kọ̀ọ́, ó ń lọ Port Harcourt, káàkiri gbogbo ìpínlẹ̀.
Ṣùgbọ́n a ṣí kúrò A ṣí láti Ìbàdàn.
Tó bá ti fi lọ́lẹ̀ nìbàdàn, gbogbo ará Ìbàdàn ni ó máa wá jẹ àǹfààní ẹ̀. Kí ni à ń pè ní AI Metaverse?
Orúkọ tèmi ni Abdulhakeem Abdulhalim Awosọlọrọ. Ẹ rí Àwòsọlọ̀rọ̀, àwòsọlọ̀rọ̀.
Àwòsọlọ̀rọ̀. Àwòsọ.
Blockchain technology. So ṣe rí ọ̀rọ̀ NFT, tá a bá rí ní Alákíá bí ọdún 5 sẹ́yìn, ọmọ kọ́pà kan ó ya fọ́tò bàbá onílù, ó ní kí bàbá yẹn lùlù, ó ya fọ́tò bàbá gbogbo ala máa ń mọ̀ tá a bá wà ń bàdàn gbà yẹn. Ó dẹ̀ gbé sórí NFT, ó ta fọ́tò yẹn ní ₦1 million.
Bẹ́ẹ̀ni.
Ó fún bàbá yẹn ní 500,000 cash, ó send wọ́n account fún wọn. NFT yẹn la wá ń rà nínú metaverse, tí ó jẹ́ pé ààyè ìgbàlódé kan, àwọn ayé kan táwọn olówó bíi Elon Musk, bíi àwọn Bill Gates tó ń ra lẹ̀ sí, tó yẹ pé tá a bá ti wá dókòwò pẹ̀lú iléeṣẹ́ yìí ní ìmọ̀ tágbára bá ká, wọn ó ti fáwọn náà ní site tiwa ń bẹ̀. Àwọn ọmọ òyìnbó ní gbogbo àgbáyé ní Asia pátápátá, àwọn máa ń play game tó fi ń di olówó ni, kì í ṣe tẹ́tẹ́ o. So inú rẹ̀ tó àwọn bá ti wá ń gbá game wọn tá ń bí kàtà máa ń tayọ ọlọ́pọ́n ní ilẹ̀ bàbá wa ń bí báyìí.
Ọpọlọ ni wọ́n ń jẹ.
Ọpọlọ ló ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Owó yẹn, ẹni tó náà bá ti wá dókòwò sínú bí a máa rí àǹfààní láti ara wọn NFT.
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 NFT metaverse. NFT.
So program is the biggest and largest digital asset.
Comrade. Kó lè yé àwọn èèyàn dáadáa, àfi kí wọ́n ó pẹ́ ẹni tó bá fẹ́ kó wá directly.
So, Bẹ́ẹ̀ni. Ṣe àrí 3 day conference la fẹ́ ṣe. UI International Conference Center ni ó ti wáyé lọ́jọ́ Thursday on the 16 tó ń bọ̀ yìí ládẹ̀ ṣíde ẹ̀. Ọlọ́jọ́ 3 la pè é.
So Thursday,
Thursday, Friday, Saturday.
Saturday.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ Thursday yẹn a ṣe ti ọwọ́ àárọ̀ láago 10, tọwọ́ ọ̀sán láago 2. Gbogbo èèyàn ló sì wà fún pátápátá, àtòṣiṣẹ́ ọwọ́, àtòníṣòwò, ọmọléèwé
Irú tẹ́ ẹ sọ téèyàn owó la fi pinnu owó yóò lówó tí wọ́n san wọlé o.
Bẹ́ẹ̀ni. Ọ̀fẹ́ la ṣe ìdánilẹ́kọ̀ọ́.
Ọ̀fẹ́.
Tá a bá ti wá dá wọn lẹ́kọ̀ọ́ tán lórí báwo ni ayé tèmi náà ó ṣe yí padà. Ṣe ìpọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń gbàdúrà wípé Ọlọ́run jẹ́ káyé mi ó yí padà, jẹ́ káyé mi ó yí padà. Àsìkò tí àdúrà yẹn ó gbà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń gbà lélẹ̀ nípa dídarapọ̀ mọ́ ètò AI Auto Metaverse.
Kí wọ́n lè gbọ́ kúnrẹ́rẹ́, tẹ́ ẹ lè ṣàlàyé lọ́kùnrin kìnìún bó nìkan ṣe rìn.
Àlàyé tí a ṣe lẹ́kùnrẹ́rẹ́ ojú pé UI International Conference Center ní kí wọ́n máa bọ̀ ní on the 16, kí wọ́n máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Méjì tí máa pè yìí, wọ́n lè tẹ AI sí 080 68.
080. 68.
3000.
30 òfo méjì.
Mẹ́ta ni. 3078.
Òdo kan ti wà.
Bẹ́ẹ̀ ni, 080683078.
78.
080683078.
Ah, bákan náà 070.
070.
10.
10.
50.
50.
8242.
82
42.
Kọ́ńkàn tẹ AI sí WhatsApp nọ́mbà méjèèjì ká máa tẹ̀ láti sìn lọ bẹ́ẹ̀ ni.
AI. Ibi bá Wrong, ẹ sọ fún mi, 08068300078.
Bẹ́ẹ̀ ni.
1 07010508242.
Bẹ́ẹ̀ ni.
Kankan tẹ AI lásán.
AI sí Ṣe àrí kó tó wá di pọ́jọ́ yẹn ó pè é, àwọn èèyàn láǹfààní àti wá sí Human Rights Center láti wá máa forúkọ sílẹ̀ ká sì bẹ̀rẹ̀ ètò yìí kó tó di pé gbogbo èrò ó yà wọlé.
Ó dà, ó dà, ó dà.
Ẹ ṣe.
Ọlọ́run ó bá wa
Orúkọ mi Comrade Kẹ́hìndé Akínyẹmí JP.
You're welcome, my brother. Ah, Comrade sì já bí 7 minutes ìgbà mọ́ ń lọ. Ó ga o, iṣẹ́ ọpọlọ nìyẹn, ó yá, ẹ̀sùn ńlẹ̀.
Ginkgo, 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 tobole. Tobole, tobole. Ginkgo, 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 tobole. Tobole, tobole. Ginkgo, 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 tobole. Tobole, tobole. Ginkgo, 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 tobole. Tobole, tobole.
Azan badabada gbe, xɛɖe magla lobo gbɔdze ɖe. Olóde ma xadzi bo mimi ɖo sume, jɔhɔn ma nyi ɖo amade ni ewɔn go. Azan dagbe dagbe gbe, adzinɔ wɛ dza vodun dzi gbe. Awete ka dzagbetɔ lɛ ko gbe.
Ọjọ́ ẹ ti gbọ́ lóríṣiríṣi nípa ọjọ́ ń bọ̀, bóyá mo lè rẹ́ nìkan tí ó ṣàlàyé tí wọ́n gbọ́ nípa ọjọ́ lọ́dọ̀ tí wọ́n fún mi. Ọjọ́ lọ́jọ́ Wednesday tó kọjá ó pin mirin gan-an. Ṣé Wednesday náà ni? Ó dàrú gan-an, oríṣiríṣi lẹ gbọ́. Ẹ gbọ́ kí lẹ̀yin gbọ́. Ẹ jẹ́ kí n gba ìpè ẹnìkan, 09123708675. Ẹni tó gbọ́ nípa ọjọ́ lọ́jọ́ yẹn ni o, ẹni tó lè sọ ní tí wọ́n gbọ́, tí wọ́n lè explain tí wọ́n àwọn rò pó ṣẹlẹ̀, ẹni tí wọ́n gbọ́ lórí ní tó ṣẹlẹ̀. Òní mo hello.
Ọ̀gá mi Adéṣe Ọmọtọ́ṣọ̀.
Ẹ mà kalẹ́ o.
Ẹ̀ka lẹ́sà pẹ̀tù, Ọ̀gbẹ́ni Táyọ̀ Adédìran láti Gbọ́ra.
Igbó ọ̀rà, Igbó ọ̀rà jìnnà, ẹ̀yin ò sí ń bẹ́ẹ̀. Gọ́ngọ́ sọ rìpọ́tẹ̀, kí lẹ̀yin gbọ́?
A gbọ́ pé oní márúwá kan fẹ́ gba owó lọ́dọ̀ ní POS. So níbi tó páàkì sí tó ti fẹ́ gbó, ó wá fẹ́ ṣe transfer, transfer ò wọlé. So níbi tí wọ́n ti bá wọn dájẹ́ wá ní kóun fún ní kí márúwá, kóun fún ní fóònù òun, kóun dẹ̀ gbé bá wálẹ̀, kó má wọrí, tó bá wọlé òun wá kó gba gbogbo nǹkan yẹn. Bí kan ṣe wá nínú àwọn èèyàn rẹ̀ tí wọ́n snap, tí wọ́n gbá ènìyàn, tí wọ́n gún ní ọ̀bẹ nìyẹn, according to what information we gathered. So ẹ̀yin lè ní more explanation on it.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni Táyọ̀ Adéníran ni.
Ẹ ṣe, Alàgbà Táyọ̀. Ṣe rí bí news ṣe máa ń wà distorted díẹ̀díẹ̀ nìyẹn o. Ẹnìkan ó gbọ́, yóò sọ débi kan, òun náà tún fi tiẹ̀ kún, yóò tún sọ, yóò tún ti sẹ́lòmíì, òun náà tún fi tiẹ̀ kún, gbàngbé kan sí, yóò tún fi tiẹ̀ kún, yóò tún lọ, yóò tún díẹ̀ díẹ̀ díẹ̀.
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ bá mi.
Ìṣọ̀run.
Bàbá.
Ẹ kúṣẹ́. Ìlú màkà ni Abanṣájọ Akíngbà láti Alákíá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir. Ṣe rí information táwa gbọ́? Àwọn náà ni arákùnrin tó pè tán sí sọ bẹ́ẹ̀ tá àwọn tá a padà gbọ́ ni pé èèyàn mẹ́rin, àwọn kan léèyàn mẹ́rin ló kú ń bẹ̀, àwọn kan léèyàn méjì. Bẹ́ẹ̀ ni. So ó jẹ́ news tá reporter tá a gbọ́.
Ẹ̀yin náà ti ń retí pé gbọ́ bí ìrìn àjò ṣe rí lórí Ìtalóyè, ẹ ti ń retí tẹ́lẹ̀.
Ẹ kúṣẹ́, a fẹ́ gbọ́.
Ọ̀dà, ọ̀rọ̀ lọ́rọ̀ yìí dùn lẹ́nu mi ǹdà táwọn fi bọ́
Abanṣájọ Akíngbà.
Ẹ ṣe. Má gbé kọ́ kankan mọ́ for now. Ẹ jẹ́ àṣẹ níta wàrà wa. Nǹkan bíi aago.
Bíi after 11 sí to 12.
Bẹ́ẹ̀ mo pè pé Wọ́n ní nǹkan ń ṣẹlẹ̀ rẹpẹtẹ ní Ọjọ́ pé gbogbo ẹni tí ń bá tó lọ ọjọ́ kan má kọjá o, kí kálukú ya pẹ́nà rẹ̀ rin ohun kankan.
Bẹ́ẹ̀ ni. ní ọjọ́.
Mo ní kẹ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe pè mí lọ́jọ́ yẹn ni mo pe bàbá pupa, ó ní òun ti fẹ́ dé ọ́fíìsì, mo ní láti dúró dè wọ́n. So bá a ṣe gbéra nìyẹn, àṣà fèsì bẹ̀. So ìgbà tá a máa fi débẹ̀ yẹn, bá a tiẹ̀ ṣe ń wo ọjọ́ lọ́ọ̀kan, la rí mọ́tò àwọn ọlọ́pàá tó pọ̀ rẹpẹtẹ. So ìgbà tá a máa wá jáde síbi, a rí pé mọ́tò ti ń lọ dáadáa, àwọn èèyàn ti ń kọjá. So àwa park, àwa wọnú station.
Òkè yìí náà gbé mọ́tò lọ ní?
Àgbé mọ́tò ẹ̀ nù. So àwa wọnú Ẹ̀hẹ́, àwa wọnú station yẹn lọ láti lọ rí DPO station yẹn gangan.
Kẹ́lẹ́ rìn fáà.
Ṣùgbọ́n tá a wá dé inú station yẹn, a ní láti bọ́lọ́pàá kan sọ̀rọ̀, ó ní àwọn èèyàn wà lọ́dọ̀ DPO, pé kóun ó lọ bá DPO yẹn. Bọ̀ síbi tá a dúró sí la rí bàbá kan tí wọ́n ń pè. Bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, a rí i pé ó jọ mọ́ ẹni tó súnmọ́ ohun tó ṣẹlẹ̀. Tí bàbá yẹn ṣe wá pa fóònù, wá súnmọ́ pé tó bàbá, báwo lẹ̀yin ṣe jẹ́ sí ọmọ ẹni ọmọ, báwo lẹ̀yin ṣe jẹ́ sí ọ̀rọ̀ tó ṣe pé kí ni tó ṣẹlẹ̀ gan-an ní ẹ̀? Bàbá yẹn wá ṣàlàyé pé ọmọ àwọn kan.
Bàbá ṣàlàyé fúnra wọn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àlàyé wọn wà ń bì?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọrọ ọlọ́rọ̀ ọdún lẹ́nu ẹ̀.
Ó ti ń dùn.
Nígbà kí n bàbá ṣàlàyé gan.
Èmi, orúkọ mi, èmi tí mò ń sọ̀rọ̀ ni mò ń jẹ́ Bàṣírù Ìṣọ̀lá Ọlálérè.
Bàṣírù Ìṣọ̀lá Ẹ bá mi dárúkọ.
Ọlálérè.
So èmi tó ṣẹlẹ̀ ni pé ńgbà tí àwa gbọ́ awuyewuye kan lọ́jọ́ tí a gbéra, ìgbà tá a dé ọjọ́ bíbá yìí, a rí pé kò fi bẹ́ẹ̀ sí wàhálà kankan bẹ́ẹ̀ mọ́. Àwa wá sí station láti wá rí DPO, láàrí yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, a sì rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn láti jẹ́ pé ẹ máa jẹ́ bákan bákan sí ọmọ tí kìíní ìṣẹ̀lẹ̀ sí. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí ọmọ tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀?
Èmi jẹ́ bàbá fún ìyá tó bí ọmọ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Ilé mi nìyá rẹ̀ wà.
Bàbá ìyá rẹ̀.
Ẹ torí bàbá rẹ̀ àti ìyàwó wọn ti túká, ti tó ó ti pẹ́ díẹ̀. Bọ̀dé ilé ọ̀dọ̀ mi ni ó ní ìyá ọmọ yẹn wà ló ń gbé.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gan ní pàtó? Ẹ bá mi ṣàlàyé.
Àwọn ọ̀rẹ́ ọmọ yẹn méjì, àwọn ni wọ́n wálé láàárọ̀ yìí. Ìyá rẹ̀ dẹ̀ ti jáde lọ sí ṣọ́ọ̀bù. So wọ́n wá wálé, wọ́n béèrè ìyẹ́ ẹ̀. Gbàtẹ́ mo wá ń pe nọ́mbà ìyẹ́ ẹ̀, nọ́mbà rẹ̀ ò lọ. Wọ́n á ní ká lọ bá yẹ̀ ní ṣọ́ọ̀bù, torí mi mọ àwọn bọ́ọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á ní ká lọ bá yẹ̀ ṣọ́ọ̀bù.
Ẹ mọ̀ wọ́n pẹ̀lú ẹ̀?
Mo mọ̀ wọ́n pé ọ̀rẹ́ ni wọ́n. So wọ́n á ní ká lọ bá yẹ̀ sọ bóyá àǹtí abáwá bóyá wọn lè sọ fún èmi. So gbàtẹ́ wá dọ́dọ̀ yẹ̀, ìyẹ́ ló wá pè mí pé wọ́n ní àwọn ti pa Àbíbù sọ́jọ́ o, pa Haúsá ti pa sọ́jọ́ o. Ah ah, pa sọ́jọ́ báwo ni? So mo ṣe fi nǹkan tí mò ń ṣe lẹ́nu yẹn, tèmi náà ṣe mo ṣe sáré wá bá wọn lọ. Làwọn ti gbéra báwọn ti lọ sọ́jọ́. So bẹ́ẹ̀ mi sáà ti gbéra wá sọ́jọ́ ni. Bàtà sáà dọ́jọ́, àrí pé gbogbo ọjọ́ ti ń dàrú, gbogbo ẹ̀ ti ń gbóná. So wọ́n á ní Bí aago 2:30 èmi lè adọ́jọ́.
Bí aago mélòó?
So bàtà sáà wá dé police station, àwọn ọlọ́pàá ní àwọn ti mú àwọn kan lánàá pé wọ́n wà ní station ní ọ̀dọ̀ àwọn. Ọmọ yìí tí wọ́n ní wọ́n pa ń kọ́ mú wọ́n gbogbo ẹ̀sìn, àwọn ọlọ́pàá ò lè sọ ibi tó wà. So wọ́n ní Àtàná ni, láti alẹ́ àná ni nǹkan ẹ̀ ti ṣẹlẹ̀.
Ṣé àtàná ni a ti pa ni?
Àtàná ni. So pé àwọn òtí ẹ̀ lè sọ bí tí ọmọ tá à ń béèrè gangan tó wà, pé wọ́n sọ pé wọ́n gbé lọ sí Amdala tó wà lọ́jọ́, báwọn dẹ́dẹ̀dẹ̀ àwọn ọba ẹnìkan kan bẹ̀, pé ká sáà dúró kí DCO àwọn ó dé, pé torí àwọn ṣe wàhálà mọ́júmọ́ ni. So àṣà dúró. Ìgbà tó yá yẹn wá ní ọmọ yẹn wà ní hospital ìyá kan ní inú agboolé Haúsá ń bẹ̀ yẹn. So wọ́n sáà ní kémi ká lọ, àṣẹ bàbá rẹ̀ tí mo jẹ́. So àṣà tẹ̀lé wọn lọ. Ìgbà tá a débẹ̀, àwọn wọnú hospital yẹn. Ìgbà tá a máa wọnú ilé, wọ́n lọ sílẹ̀kùn ibi tí ọmọ yẹn wà. Ìgbà tẹ́mi dé inú yàrá yẹn, mo rí pé ọmọ yẹn ti kú, torí mo gbé tí mo gbé tí mo yẹ ojú ẹ̀ wò, yẹ ojú ẹ̀, mo rí pé ọmọ yẹn ti kú. So ibẹ̀ ni ariwo sì sọ. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wá táwọn náà tẹ̀lé wa, gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí bínú pé ah, wọ́n ṣe láti pààyàn báyìí. So táwa ni kí ló ṣẹlẹ̀ gangan gangan tó fi di pé èèyàn fi kú? Wọ́n wá ní nígbà tó ṣe mẹkáníkà, tí ò bá ti ṣe mẹkáníkì dáadáa, mẹkáníkì máa wá ló ṣe nínú gáràjì yẹn. Ẹtí bá wọ́n ẹ̀ bá ti yọnu, yóò mọ̀ bá.
Ṣe ń bẹ̀ so pé tí ò bá sọ́jà, ó máa fi yóò fi márúwá ṣiṣẹ́ lálẹ́. Ó ti wá fi márúwá ṣiṣẹ́ lọ lálẹ́. Nígbà tó wá dé, so ó páàkì márúwá, wọ́n ló wá ló fẹ́ lọ sí Indomie tó máa jẹ. So ìgbà tó débi Indomie, ó ti ra Indomie tán. Wọ́n ní àwọn Haúsá kan wá rí i yẹn wá ní wọ́n láwọn Haúsá kan, àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ti bá àwọn Haúsá jà, táwọn yẹn ti lọ. Ìtẹ́ wá rò, àwọn Haúsá yẹn ti mọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bóyá wọ́n ti wálé yẹn.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe rí báyìí, ẹ bá pọ́ǹtì ẹ̀ pé ara wọn ni, ara wọn ni. Wọ́n ṣe yàgò, wọ́n ṣe pa ni. Àwọn náà wá gbé lọ sọ́spítù yẹn.
Ṣé
Bọ̀tà àwọn ò tí ì wà rẹ́ nìkankan nínú wọn báyìí, bọ̀tà àwọn ọlọ́pàá láwọn ti mú àwọn kan.
Wọ́n ò tí ì rà wọn yẹn.
Wọ́n ti jẹ́ ká rẹ́ nìkankan.
Ó dà gbẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ sọ̀rọ̀ AK-47 àbí kan.
Ẹ ìgbà tá a wá.
Ó ṣe tóbi lọ́ba ọmọ ìyá àfẹ́. Kì í ṣe pé ó gba POS, ó gbé márúwá sílẹ̀, ó kó kọ́kọ́rọ́ sílẹ̀.
Ṣé rí, wọn ní ó máa ṣiṣẹ́ díẹ̀ láàárọ̀, tó bá ti di ìrọ̀lẹ́ á ṣe márúwá. So ìgbà tó ṣe márúwá yẹn lọ, ìgbà tó máa dé nínú ọgbà wọn gan, àwọn tó ń ta Indomie kankan wà mẹ́bọ̀ tí wọ́n ti close torí kó pẹ́ kó tó dé. Òun á cross.
Láì méjì ló gbé òkè, kì í ṣe kan.
Òun á cross, ó lọ ra márúwá, ó lọ ra Indomie ní ọ̀dọ̀ àwọn Haúsá.
Ó gun òkè yẹn lọ.
Ó gun òkè yẹn lọ, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọjọ mọ̀ wọ́n pọ̀, àwọn àti àwọn Haúsá ti ní fàǹfà tẹ́lẹ̀. So ìgbà tí òun wá ra tóun tó ra tó rà tán nìkan nínú àwọn tó wá ti bájà yẹn wá wò pé ara ọ̀rẹ́ àwọn ẹni yìí ní nǹkan kan.
Torí pé lára àwọn tí wọ́n wá jà tẹ́lẹ̀, wọ́n
Wọ́n ṣe dreadlock àbẹ̀wò náà máa ṣe sórí yẹn.
Alátọ̀ọ́dá.
So òun náà dẹ̀ ṣe, ṣùgbọ́n wọ́n tún ti wá mọ̀ wọ́n tẹ́lẹ̀ pé ọ̀rẹ́ jọ ni wọ́n ṣe wá pagiri mọ́ òní yẹn. So nìkan láàrin wọn, mo rò pé lára ìhàlẹ̀ tí kan ti ń halẹ̀ nínú àwọn Haúsá yẹn ló ti ti ọ̀bẹ bọ̀ níkùn.
Ọ̀bẹ súyà.
Bẹ́ẹ̀ ni, òun náà ló wá, àwọn náà wá gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn kó tó di pé ọmọ wa kú sí ilé ìwòsàn, àwa mórí mu. So òun kọ́lọ́ má jẹ́ ká sí rìn ni.
Àní sí àìrárìn fẹsẹ̀ sí o. Ẹ wò ó, ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run nìkan ló yé. Ó ṣe jẹ́ òun ní time yẹn, it could be anybody. Lábí òní sọ gangan ọ̀dọ̀ yín. Lábí òní sọ gangan ọ̀dọ̀ yín. Èèyàn mélòó lẹ́yìn gbọ́ pé ó kú níbi riot náà? Èèyàn mélòó lẹ́yìn gbọ́ pé ó kú? Jẹ́ kí n ó dẹ̀ nǹkan nìkan sọ mẹ́rin lẹ́ẹ̀kan. Jẹ́ kí n. Hello.
Ẹ
Ẹ bàbá.
Ìlú mọ̀ọ́ká ni àbáńsájà.
Ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run kó ṣàánú fún wa. Kámọ́rà ìfẹsẹ̀ sí bí àdúrà tẹ́ ṣe.
Àmín.
Tó bá ń sọ pé kéèyàn máa gbàdúrà pé Ọlọ́run má jà jẹni tán wá fún ibi, Ọlọ́run gbọ́.
Àmín. Èèyàn mélòó lẹ gbọ́ pó kú? Èèyàn mélòó lẹ́yìn gbọ́ pó kú? Èèyàn mẹ́rin lẹ́yìn gbọ́. Ibẹ̀ yẹn mo fẹ́ lò. Èèyàn mẹ́rin lẹ́yìn gbọ́, làǹbásádọ̀ gbọ́. Ẹ jẹ́ kí n bò. Èèyàn mélòó ni? Hello sir.
Alájí ọ̀mọ̀wé Ayélujábógo.
Ah, bàbá o. Ẹ pẹ̀lẹ́.
Mo mà láì tí ń fẹ́ ṣe lálẹ́ yìí o. Ẹ jẹ́ ká mọ ìdí pàtàkì. Báwo ni ẹ ṣe lè pé òun fi márúwá dúró kórajà? Wọ́n wá pé gbogbo lọ́bẹ̀ lókun. Ẹ wá wo tó tó fara hàn níbẹ̀ yẹn. Mo ti máa máa ń láìpẹ́ program yìí nìyẹn.
Ẹ lẹ́ ń ṣe.
Ẹ bá ń kí àbá Akínyẹmí o.
Ẹ ṣé.
Alájí ọ̀mọ̀wé Ayélujábógo.
Ẹ ṣé bàbá. Ẹ ló bàbá Alájì ẹ ti lọ. Mo fẹ́ èèyàn mélòó làwọn gbọ́? Ó dà jágbé that last one torí oríṣiríṣi iye èèyàn táwọn. Hello.
Hello, ẹ kójọ.
Yes sir.
Ọmọọba Adémọ́lá mọ̀ ló ń sọ̀rọ̀ láti Sẹ́ríkì.
Láti Sẹ́ríkì.
Rẹ̀ lọ́lọ́ṣogbo.
Ok. Èèyàn mélòó lẹ́yìn gbọ́ pó kú?
According to information gbọ́sà, méjì.
Méjì lẹ́yìn gbọ́, ó ti ẹ̀tún dín sí mẹ́rin, àwọn míì sọ méje.
Torí méjì yẹn tá a gbọ́ tó kú. Along the road táwa kọjá níjọ́ yẹn lẹ́spress. Ní like bóyá bí ambulance gbọ́n àwọn méjì yẹn, bóyá mọ́tò ọlọ́pàá dẹ̀ ni tí wọ́n fi block ọ̀nà tí ó fi jẹ́ ká wọlé kọjá lọ mọ́.
Ẹ rá àwọn méjì yẹn fúnra yín, ẹ fojú rí wọn.
Bí ẹ̀yìn mọ́tò ọlọ́pàá.
Ẹ fojú rí àwọn méjèèjì lẹ́yìn mọ́tò ọlọ́pàá.
Ẹ wọ́n ti láì wọn dáǹsì lọ mọ́tò. Tó ṣe mọ àwọn òtún lè déwájú náà bóyá ó wá pé méjì bẹ́ẹ̀ mọ̀ ń kálukú àtàlà fẹ́mi ẹni.
Ọ̀dà ẹ ṣé, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ti fẹ́ máa dùn lẹ́nu ẹ̀yin náà, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹ dùn lẹ́nu mi.
Bó lẹ ṣe wá rìn dé?
Ẹ nígbà tá a wá débẹ̀ yẹn tí àwọn ẹbí wọn wá ní pé tó káwọn ò lọ sin.
Wọ́n ti sìnkú ni mo tí mo fẹ́ establish ń bẹ̀ yẹn bẹ́ẹ̀ lọ sọ́dọ̀.
Ẹ ìgbà tí a débi tán ti lọ, mo fẹ́ ṣàlàyé yẹn délẹ̀.
Kò sáàyè ni.
Ẹ̀hẹ́, ṣé ìgbà tá a débi tán ti lọ gba òkú, ìgbà tán lọ sin òkú làwa wá padà síbi tó ti ń ṣiṣẹ́ gangan. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí aláàbò àwọn ẹgbẹ́ Oòduà tó jẹ́ ọ̀gá àwọn níbẹ̀ yẹn, òun náà tún ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ o.
Olórí aláàbò gan mọ́jọ́rọ́ ọlọ́rọ̀ ọdún lẹ́nu ẹ̀ kí ló.
Ẹ rọra sọ o.
Àkùdù o.
Ẹ pẹ̀lẹ́.
Àdúrà gbogbo àwọn.
Ẹ a gbọ́ awuyewuye kan, a gbọ́ awuyewuye kan ní òjò bíbá yìí ni wọ́n wá ní pé ká wá ṣèwádìí nípa ẹ̀. A ti dé bíbá yìí tẹ́lẹ̀, mo a ti gbéra, a ti dé hospital tí wọ́n gbé ọmọdé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, a ti dé hospital tí wọ́n gbé lọ, tó yẹ pé àwa gan ti fojú kan ọmọdé yìí. Pàṣẹ wá padà wá tí wọ́n ní pé ẹ̀yin làgbàlagbà tó wà nínú gáràjì bíbá yìí, pàápàá jùlọ níbi tí ṣọ́ọ̀pù ọmọ yẹn wà tó ti ń ṣiṣẹ́. A ní ká wá béèrè béèrè méjì sí mẹ́ta pé báwo lẹ ṣe gbọ́rọ̀ yìí sí, jẹ́ irú ọmọ wo lọmọ yìí jẹ́, ọmọ oníjàgídíjàgan ni, jẹ́ kángan ló ṣe nínú ọgbà bíbá yìí, ohun tó mọ́ wa dọ́dọ̀ yín nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́.
Kẹ́ tó lọ síwájú, kí lorúkọ yín ná? Ẹ bá forúkọ yín ní kíkún.
Orúkọ mi ní
àti irú òkú tẹ́ dìmú nínú ọgbà yìí kẹ́ tó bẹ̀rẹ̀ sí sọ.
Orúkọ mi ní Comrade Musediku Adémọ́lá, tí mo jẹ́ alága ẹgbẹ́ OPC lábẹ́ Ganiyu Adams lápẹ́lẹ́ ń bì yìí. Kí Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Àwa gangan mọ̀ pé kò sí bá ṣe fẹ́ ṣe, oríṣiríṣi ọmọ làwọn máa ń kó káàkiri ní ìlú tá a wà yìí. Kálukú ti parí iṣẹ́ rẹ̀, everybody ti lọlé.
Lálẹ́.
Lálẹ́. Èmi gangan tẹ̀ ń wò yìí, aago 6 àdájí náà pè mí pé ẹ̀ ló ọ̀gá, nǹkan kan ti ń ṣẹlẹ̀ báyìí o, kó dẹ̀ lágbára díẹ̀ o. Mo dẹ̀ mú pátá, mo mú ṣòkòtò, mo wẹ̀wù, mo jáde síta pé mo gbọ́dọ̀ dọ́jọ́ o.
Lálẹ́ àná yẹn náà?
Ní àárọ̀ yìí.
Láàárọ̀ láàárọ̀.
Aago 6 àárọ̀ iná pè mí, mo ní láti lọ síbẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ pé gbogbo àwọn ẹgbẹ́ mi pé báyìí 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 ní nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣe pé wọ́n ní onílùú kò máa ń fẹ́ kó tú. Ìbàdàn ní bàjẹ́, Akínyẹlé ò ní dàrú, Ọ̀yọ́ State gángan ò ní dàrú. Ìgbà tí mo débẹ̀, oríṣi information ni mo gbà. Tó máa fún yàn ní information gẹ́gẹ́ bí olórí adájẹ́ ní ọ̀kan tablet, wàá dì mú, ó wà mọ́ ètò yẹ kó ṣiṣẹ́ tọ̀. Gbogbo àwọn ọmọ wa náà ti jáde tán pé wàhálà ti dé o, wọ́n ní Haúsá àti Yorùbá. Àmọ́ oríṣiríṣi ìròyìn ni mo padà ń gbọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n pé wọ́n ti pààyàn mẹ́sàn-án o, wọ́n ti pààyàn 10 o, wọ́n ti pààyàn 15 léè tí ò rí bẹ́ẹ̀, torí pé àwọn agbófinró wa tán wà ní sàkání ọjọ́ yìí, wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà Wọ́n gbìyànjú gan lórí ọ̀rọ̀ yìí.
lórí ọ̀rọ̀ yìí.
Òtítọ́ ní tó ti ṣẹlẹ̀ ní àárín òru sí àárọ̀ tílẹ̀ yẹn mọ́ yẹn, ó ti ṣẹlẹ̀, àmọ́ wàhálà pọ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá yìí tó ń sọ̀kadà, gbogbo ní tó jẹ́ mọ́ kátàkárà kò tiẹ̀ sáàyè ẹ̀ mọ́ di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí. Àmọ́ lásìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lílọ bíbọ̀ ọkọ̀ ó ti di rọrùn, ṣùgbọ́n iṣẹ́ òní tó jẹ́ mọ́ kátàkárà àsìkàlàfín ni ó ti lọ, kò sọ̀rọ̀ lórí ìyẹn mọ́. Tábà wá lẹ́yìn tó bá ń sọ pé wọ́n pààyàn 10, wọ́n pààyàn 9, ibo ló ti rí?
Ẹnìkan yìí náà ni.
Orítọ̀ ọjọ́ lèmi wà báyìí, àmọ́ ẹni tó fara gbọgbẹ́ ó pọ̀, bí kan bára wọn fà kan sára wọn ládàá kan síra wọn, kálukú yọ kálukú, ó ti dọ̀rọ̀ kálukú.
Ọmọ yẹn nìkan náà ni.
Ọmọ yẹn nìkan, ẹni tó bá sọ pé òun rògbò yẹn bí kankan kó sọ ọ́.
Ẹlẹ́ ti gbọ́n o, òkú ẹyọ kan ló ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ o. Kò sókù mẹ́rin, kò sí márùn o, kò sí mẹ́sàn-án bí wọ́n ṣe ń wí o. Òkú ẹyọ kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ o. Àbíbù nìkan tí ó ń tún márúwá ṣe, Àbíbù tó ń gun márúwá, ó ń tún márúwá ṣe, Àbíbù nìkan ni obìnrin àjò ẹ̀ tẹ̀ ṣe rí nìyẹn. Kì í ṣe pé ó gba POS lọ́wọ́ mọ́là kan, wá lọ ń gbogbo owó tán, wá padà wá ní òun fi mọ́sìnì dógò, òun lọ mú kinní kan wá nìyẹn, bá ẹnìkan bá sáré wá ló bá kí ọ̀bẹ bọ̀ ọ́nú pé ó fẹ́ jalè. Ọ̀rọ̀ òkèrè bí ò bá lè kan àṣèdín kan, ẹja máa gbàgbọ́ yé o. Àní rárìn fẹsẹ̀ sí ó ṣe jẹ́ Àbíbù gan. It could be anybody. Lẹ́ẹ̀ awo.
Dami òkè yín, ẹ kú iṣẹ́ ìlú.
Ọlọ́run ṣeun.
Ẹ kú bó ṣe máa dáa.
Ìwà ṣe.
Iṣẹ́ ìránṣẹ́ kan náà gbé fún yín yẹn o.
Kò síbi mo fẹ́ tì sí.
Ìyẹn ní pé kẹ́ ẹ máa tọpinpin láti la ojú àwọn èèyàn sí nǹkan.
Iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ ìránṣẹ́ tán gbélé Olúmídé Awólọ́wọ̀ lọ́wọ́, òun ní láti pe èèyàn sí ìpè ọlà, Ìpè ọlá, ìpè ìlówó, ìpè ìlọ́rọ̀ látara nǹkan tó ń ṣe dànù tẹ́lẹ̀. Òun wo fídíò dànù, òun wo ojoojúmọ́ sórí. Tó bá fẹ́ kúrò nínú ìṣẹ́ àtòṣì, wàá follow Olúmídé Awólọ́wọ̀. Ẹ sà, oṣù tó ń bọ̀ ló máa pé ọdún kan àbọ̀ tí mo ti bẹ̀rẹ̀ ìpolówó online yìí lórí Lágelú. Ìyìn sì polówó nǹkan mi tó yàtọ̀ sí nǹkan tí mo polówó yẹn, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé, tó ń follow, ìkan tún forí gbálẹ̀ ǹjọ́ Monday báyìí.
Èwo tí ò fọ́?
Ẹ ayé ló ń ṣe wọn, NRC ayé.
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí mo sọ fún wọn, tó bá ti ń wọ́n bá ti ń pè ẹ́ sínú business pé kó o kó owó sínú ẹ̀, juwọ́ sówó ẹ, kó owó ẹ tó máa lọ. Tó ń bá sọ fún ẹ pé business yìí o ò ní mú yàn wọlé, juwọ́ sówó ẹ. Tó ń bá ń sọ fún ẹ pé kó kàn kówó rẹ síbẹ̀, wàá máa gbowó lọ́jọ́ kejì, juwọ́ sówó ẹ. Èmi tí mò ń lu irin lójú kan láti ọdún kan àbọ̀, mi ò change, mi ò sọ́ra mi di ọ̀gá tó ń pààrọ̀ ẹ̀wù, tó ń pààrọ̀ aṣọ, tó ń pààrọ̀ ṣòkòtò, tó ń pààrọ̀ gbogbo ẹ̀. Ó sì ń rò ó pé Olúmídé Awólọ́wọ̀ irọ́ ló ń pa òun tanra ẹ̀, torí o sì ń bọ̀ wá ṣe nǹkan tí mo ní kó ṣe yẹn. Kò sẹ́ni máa jí lójúmọ́ tí ò ní wo fídíò lórí social media. Kò sẹ́ni máa jí lójúmọ́ tí ò ní wo fídíò anywhere. Kò sẹ́ni máa jí lójúmọ́ tí ò ní gun ọ̀kadà tàbí wọ mọ́tò márúwá tàbí kí ni wọ́n ń pè, Micra, nǹkan kan. Gbogbo àwọn tó ń owó táwọn yẹn ń gbà lọ́wọ́ ẹ̀ ńgbà tó gun ọ̀kadà, tó wọ márúwá, tó wọ Micra yẹn, owó tí wọ́n fi ra kẹ̀kẹ́ wọn, tán fi ra mọ́tò wọn, tán fi ra gbogbo ẹ̀, networking ni sà. Kò sí bó ṣe fẹ́ ṣe é, o ò lè mú, o ò lè ṣe business tí ì ṣe pé yàn ló máa wá ra ọjà lọ́wọ́ ẹ tó máa fi dolówó. So mi ò rí business ọ̀hún tó máa sọ pé o ò lè mú yàn wọlé, o rẹ̀ fẹ́ make owó ń bẹ̀, juwọ́ sówó ẹ̀. Àwọn èèyàn èyí tí wọ́n ń san ₦4,500 ṣe tá a pè ní Prosper Naija, ó ti yé yín, kò sí nǹkan tó lé ń bẹ̀. O ṣe business, o kó 500,000, 1 million sínú business, o lárí ẹ mọ́lẹ̀, o ò kú. Ṣé 4,500 ló máa pa ẹ́? O lè ṣe business. Bíbélì ní òwe afúrúgbìn, ó ní ọkùnrin yẹn ó fúrúgbìn sí etí ọ̀nà, ẹsẹ̀ tẹ̀pa. Ó fúrúgbìn sórí àpáta, òòrùn jó àpáta yẹn, àpáta jóná, ó jó èrè oko yẹn ná. Ó ní ó fúrúgbìn sínú ẹ̀gún, ẹ̀gún fúnpa. Ó ní ìyí tó so, tó fúrúgbìn sínú ilẹ̀ rere nìkan ló so. Ó lè ṣe different business, kò lose owó, ṣùgbọ́n tó bá rí good one, jókòó tì. Ọ̀rẹ́ mi tó ṣe irú yìí tí mo ní tó gbó forí wọn gbálẹ̀ ǹjọ́ Monday tó kọjá yìí, 2 weeks ago, ó ti ń lọ 2 weeks báyìí.
Kí ni Assurance gbogbo etí wọ́n ń
Ẹ sà, iye assurance ibẹ̀, ẹ sà, assurance ibẹ̀ ni pé àwa ń study business ká tó pèèyàn sí. Àwa ò pèèyàn sí nítorí pé mo fẹ́ gba commission lórí yín. Owó tẹ bá kó sí, mo fẹ́ gbà padà, kémi rí commission, kẹ́yìn forí gbálẹ̀.
Báwo làwọn èèyàn bí wọ́n ṣe lè gbà
Ìyẹn lọ́pọ̀lọpọ̀ òfin ní àǹfààní láti mọ òótọ́, ṣùgbọ́n gbà ọ̀rọ̀ wọn dàbí ọkùnrin àtobìnrin tó bá toast ara wọn. Ó ti yé yín, tó bá wá toast ara wọn, tóbìnrin yẹn ò bá gbà fún ọkùnrin tó nífẹ̀ẹ́, tó bá lọ follow ọkùnrin míì, tó wá forí ẹ̀ gbálẹ̀, a máa sọ pé ẹ Ṣàràfà, ẹ bó ṣe wà yẹn.
Ṣàràfà ìwo sí Ṣàràfà?
Irọ́, mo kàn lo Ṣàràfà ní pé irú Ṣàràfà yẹn, nǹkan kan náà ni Ṣàràfà àtàwọn ọkùnrin tóun ti tẹ̀lé. Ṣé Ṣàràfà tó ti dán Ṣàràfà wò? Nǹkan tẹ̀mí gbé dání nìyẹn. Bó o ṣe lè wo fídíò lórí social media tó máa dolówó dọlọ́rọ̀, bó o ṣe lè wo fídíò lórí àwọn TikTok, YouTube, Instagram, tó dẹ̀ máa rí owó, òun lèmi gbé dání.
Anyway, báwo ni wọ́n ṣe Oya, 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 oya.
Ìwọ torí tó bá fẹ́ gbọ́ àgbọ́yé dáadáa, ó ti yẹ. Ní Ìbàdàn yìí lásán, rédíò bíi mẹ́jọ ni mò ń lò tí mo fi ń polówó ẹ̀.
Ìyẹn náà dáa. Báwo ni kan ṣe
Lọ send Lágelú sí mi. Tó bá rí pé mò ń jọ, tó bá jẹ́ pé mò ń sá, mò ń gbá èèyàn ni, ṣé màá máa block èèyàn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀?
Tó bá jẹ́ pé mò ń gbá èèyàn ní, ṣé màá sọ fún ẹ pé má fi POS sanwó fún mi, má fi USSD sanwó fún mi? Ṣèbí kówó ti wà káǹtì mi ni. Ṣùgbọ́n mi ò ní ṣe bẹ́ẹ̀. Tó bá ti kọ̀ láti follow nǹkan tí mo sọ, màá block yẹ.
Bóyá send Lágẹ̀lú.
Tó bá pè mí lórí WhatsApp, màá block yẹ.
Hello.
Ó ń sọ fún ẹ wípé authentic lolúmídé Awólọ́wọ̀.
Ó yá.
Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Wọ́n náà wò, tó ti rí.
3 4 342, 342.
O ti gbá mi Irọ́, o ti gbá mi lẹ́nu.
So now, lọ sórí WhatsApp, nítorí pé WhatsApp ló fẹ́ fi gba link tàbí gbogbo information tó fẹ́ lò.
Kò ní wọn lè lo NSMS.
Wọn kàn má lo SMS o.
Ó yá.
Mi kì í open ẹ̀.
WhatsApp nìkan.
WhatsApp message only, and don't call me on that WhatsApp. Tó bá call me, ma block yẹ. Zero. Èmi ò ní ìdí ẹ, mò ń pè ẹ́ kó wá sóríire ni. Ìwọ ló kù kó o ṣe nǹkan tí mo fẹ́ láti kó ẹ lẹ́kọ̀ọ́. 080.
080.
33.
33.
59.
59.
60.
60.
70.
70.
08033596070. WhatsApp message only.
WhatsApp message.
080. Kàn lọ send Lágẹ̀lú sí mi. Má sọ story pé ẹ ò gbọ́ mi lórí rédíò. Orúkọ rédíò station tó ti ń gbọ́ mi ni mo ní kò send sí mi, which is Lágẹ̀lú. 08033596070.
70.
Alágbẹ̀dẹ Olúmídé Awólọ́wọ̀ tó ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde. Èmi ò ń ṣe ọ̀gá o tó ń pààrọ̀ aṣọ. 08033596070. Ẹ ṣeun, ojú òní tì yín.
Thank you.
Olúmídé Awólọ́wọ̀ lórúkọ mi. Save orúkọ mi pẹ̀lú Olúmídé.
Àti orí láti mọba ilẹ̀ karùn-ún táwọn ìjòyè. Bàbá ń sọ̀rọ̀ pa ilé ìtura tẹ̀sílẹ̀ jáyé orí yín. KF Motel Sàdánkàtà wọn. Full security for property and your life with full air conditioner for all rooms, mini rooms, standard room, executive room with suite. Bákan náà ní títú adé hall wà fún gbogbo ènìyàn tó bá fẹ́ ṣe ìnáwó tó ti gba ọ̀dúnrún èèyàn náà kan ṣoṣo, 500 people. Tòun ti executive hall, conference hall tẹ́lẹ̀ lò fún training, seminar, lecture and other activities. KF Motel, you can enjoy yourself, family, couple and your friends. Kódà àwọn tòkè òkun, KF Motel ni wọ́n lọ́ọ̀jì sí. Báwo lẹ ṣe ń fẹ́ sí oúnjẹ tilẹ̀ yàtọ̀ tòkè òkun pẹ̀lú ọtí ẹlẹ́rìndò tó mọ̀kẹ́ ní balẹ̀ lálàáfíà ní KF Bar àti àwọn nǹkan ìpanu lóríṣiríṣi tí mú ìkẹ́ ní ṣe ṣọ̀kọ́ṣọ̀kọ́ tẹ̀rín tọ̀yàyà tàkúnlé tàkúnlé òun làwọn òṣìṣẹ́ wa fi ń dá kọ́sọ́mà lóhùn. Àyè gbọ́kọ̀sí ń bẹ pẹ̀lú security tó gáyàtà. Ààrẹ gbùngbùn ní Ìbàdàn ó ní KF Motel fi kalẹ̀ sí ní Total Garden, Ìbàdàn. Telephone 07073992996 tàbí 08032513884. KF Motel is the place that you can enjoy your life.
Nemi lo. Akpe nemi lo. Akpe nemi lo. Akpe nemi lo. Akpe.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ ṣe Sodiq ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́sẹ̀ ń dùn.
Bẹ́ẹ̀ni.
Èmi sì kan sọ fún mi báyìí pé ẹni tó bá dìde ìrànlọ́wọ́ fún ẹni tí ó ní ìnira yìí, ìyẹn Sodiq, ẹni tó bá dìde ìrànlọ́wọ́ fún ibikíbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run ló ń ṣe tá àti bíyà ẹ̀, Ọlọ́run á bíyà ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká gbàtà fi padà ń jọ Sátidé tí ń bọ̀ ká lè wàá sọ pé a ti bá rìn àjò yìí débì kan. Mo fẹ́ ká lè wàá sọ.
FCMB ni.
FCMB.
Òkòtó Àánú Multi Service Ventures, 47 46.
47. 46.
10.
10.
80.
80.
10.
10.
46.
Please.
47 10 80 10.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lágbára Ọlọ́run, tó bá di ọjọ́ Thursday tó ń bọ̀, the 16 oṣù tá a wà yìí, bàbá Malia wà níkàlẹ̀ fún àwọn olójú Thursday tó ń bọ̀ yìí, next week Thursday.
Ó tọ́ mọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọjọ́ Monday ó ní bàbá olóyin, bàbá olóyin á wà níkàlẹ̀, á wà ń bẹ̀ náà lọ́jọ́ Thursday, á sì wà ń bẹ̀ lọ́jọ́ Saturday. Bẹ́ẹ̀ni, ẹ lọ́jọ́ Wednesday ó ní jìnjà àti Òkòtó Àánú, seminar jìnjà Òkòtó Àánú.
Seminar Jìnjà Òkòtó Àánú,
Lọ́jọ́ Wednesday nìyẹn. Bẹ́ẹ̀ni, tí Yínká jẹ́ coordinator wa.
Láyínká Ọláyanjú.
Bẹ́ẹ̀ni, so àwọn tó dẹ̀ wà ní eré àpáta mọ́ odò ọ̀nà mọ́ omi, Olúpòyí Central Mosque opposite ẹ̀, èlé wàá gba abẹ́rẹ́ oyin yín bẹ́ẹ̀ lọ́jọ́ Tuesday àtọjọ́ Friday. Bẹ́ẹ̀ni.
Oyin ògidì, ibi tí èmi tí mo lè fọwọ́ sọ̀yà pé ẹ ti lè rí Òkòtó Àánú Grand ni o, ní KS Motel, tàbí kẹ́ ẹ pé nọ́mbà Ẹ pè nọ́mbà láti béèrè, 070, nọ́mbà Òkòtó Àánú tó wà on ground nìyẹn, 07081674433. Ẹ pè nọ́mbà yẹn, Máyọ̀wá ó gbé, Máyọ̀wá ó ní ó gbé directly. Ẹ béèrè ìbéèrè tó bá wù yín nípa Òkòtó Àánú, yóò dá yín lóhùn. 07081674433. Adésóyè Ọmọtọ́ṣọ̀ àwa lórí ètò. Mo fẹ́ dé ààfin tí Ẹ̀mí one tó wà on ground, jájọ lọ.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì bá ń fẹ́ dé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àní fi àìsàn, àní fi lo ìgbà, àlàáfíà ara wa kò sì ní di fíafíà. Kúnlé Fágbèrè lórúkọ tèmi. Ètò tí mo mú wá fún yín.